Pẹ̀lú ọ̀gẹ̀dẹ̀ lọ́wọ́ rẹ̀. Inú oko bá mi.
Oko bàbá wa.
Oko bàbá rẹ̀ àbí bàbá tèmi. Lọ ti lọ gbọ́gẹ̀dẹ̀. Bó bá ń kó kiri jà.
Àbọ̀ gbọ́gẹ̀dẹ̀ lọ́wọ́ mi. Ẹ gbà á kiri. Gbà á.
Bá kó kíní.
Bọ́ kó kíni. Sọ ti gbàgbé pà ń sọdún lónìí ni. Sọ̀rọ̀ ti pọ́dún ìfẹ́ wọn bẹ́lẹ̀ lónìí.
Ẹ látọdún tó ti ń ṣe ọdún ìfẹ́ wọn, ǹjẹ́ mo lọ́nà oko bàbá rẹ rí ni?
Kò wúwọ́ ni, kódà bí n bá tún kúrò ní tó ń lọ bòmí lọ́lẹ̀ gé ni. Ó rà nù.
Ah, Ẹlẹ́dùn àgbọ̀ ẹ tutù ẹ jí ní pẹ̀lú. Èèyàn wọnú oko bàbá tiyín, ó gbé ọ̀gẹ̀dẹ̀ yín wá ń lọ yín yan lọ. Ẹ wá ní sẹ́yìn ẹ lọlé ẹ lóko ọ̀nà ẹlẹ́ni lọ́jọ́ gẹ̀dẹ̀. Ah, ẹ tutù o.
Ẹ kò rí bẹ́ẹ̀. Sórí bá a ti ń ṣe nílẹ̀ tiwa, èèwọ̀ bòmíì ni. Sórí lọ́jọ́ òní báyìí, gbogbo tó bá ti wọnú oko olóko tó bá ti kó wọn kò gbé nu wọn. Ọdún ìfẹ́wọ́ ló ń ṣe o.
Ọdún ìfẹ́wọ́. Ó lè nù.
Ìwọ ló mọ̀ ọ́n.
Nílùú tèmi ti wá o, nílùú tíá wọn ò bí wọn rè, wọn ò lè gbé nǹkan ní nǹkan kán wá tún wọn fi àyà tì í. Àwọn ẹja lè lù tíá àṣàkáṣà lẹ́ ń ṣe yìí o, bẹ́ẹ̀ bá mọ̀.
Ẹ bá ti báyé bá nu.
Sẹ́mi ó sàrọ̀ gẹ́dẹ̀ rà báyìí.
Àwù ọ̀gẹ̀dẹ̀ sì ń bẹ lọ́sìkú lóko, ọ̀gẹ̀dẹ̀ sì kú lóko. Bẹ́ẹ̀ wo bí ọ̀gẹ̀dẹ̀ ni ẹja lọ sí ọwọ́ ọ̀sàlẹ̀, ṣé ẹ rí ọ̀gẹ̀dẹ̀ rèé? Bẹ́ẹ̀ wo bí báyìí ọ̀gẹ̀dẹ̀ rèé. Tó bá wá sùn wá pa bí ọ̀gẹ̀dẹ̀ ni.
Ajani, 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 ah ah. Mo rò pé látàárọ̀ tí mo ti ń pè ọ́ ni.
Ìdáhùn ni.
Ó dáhùn ni, ó dáa, mọ́ bínú. Ẹ̀yìn tí mo sá síta òun ló kó sínú àgbọ̀n tó ń gbé lọ. Kí ló ṣẹlẹ̀?
Mo nílò rẹ̀ ni.
O nílò rẹ̀. Ẹ bó bá sì nílò rẹ̀, ẹ bó bá mi sọ̀rọ̀, èèlò mo fẹ́ ta o. Á sì jọ dúnàdúrà, iye tí wọn náà fẹ́ rà, á sì jọ sọ, ó sì dá, ó sì ń sá lọ.
Dúnàdúrà pé kí ni? N pé mo fẹ́ rajà lọ́wọ́ rẹ. Ṣé ìwọ ṣẹ̀ṣẹ̀ dé ìlú yìí ni?
Ó dáa o, mo ṣẹ̀ṣẹ̀ dé ní ìlú yìí ni. Ẹ dákun, kí ni ó ń ṣẹlẹ̀ nílùú?
Ṣé ìwọ ò mọ̀ pé òní ni ọdún ìfẹ́wọ́?
Àjàní, dákun, mo mọ̀ pé lọ́dún ìfẹ́wọ́ lóòótọ́, mo dákun ṣàánú mi torí sórí ẹ̀yìn yìí, mo gbà láwìn ni, mo lè mi àtọmọ mi ó sì fi jẹun sórí já wọnú yẹ̀wò. Nǹkan kí nǹkan tó bá fẹ́ bẹ̀, ń fún ọ tọ́ka sí i, ń ṣe fún ọ, dákun sórí ẹ̀yìn, dákun. Mo gbà láwìn ni kí mi àtọmọ mi lè rí nǹkan fi jẹun, dákun.
Ọ̀rọ̀ ẹnu rẹ̀ dùn, ṣùgbọ́n kò ṣeé tẹ̀lé nítorí pé èlé pàṣẹ sí ìlú yìí rẹ. Mo gbọ́.
Àjàní, dákun.
Ẹ kúrin, ẹ máa kúrin. Bàbá, ṣe rí nígbà tí mo bọ̀, kinní kan ni ó jọ mí lójú nígbà tí mo bọ̀. Òun ni pé lọ́tùn mò ń gbọ́ ariwo olè, lósì mò ń gbọ́ ariwo olè. Àmọ́ n tó wá yà mí lẹ́nu jù tó tún ṣe mí ní ààyè ni pé nígbà tí wọ́n fi rìn díẹ̀, mo rí àwọn nǹkan tí wọ́n jí gbé àtẹ̀yìn tó jí gbé. Àmọ́ gbogbo àwọn aráàlú kan hó lé wọn ni, wọn ò gbọ́ nǹkan tí wọ́n jí gbé lọ. Èyí ló wá yà mí lẹ́nu ni mo ṣe ní kí n tọrú yín wá.
Ọ̀kàrẹ̀, bẹ́ẹ̀ sì ni ẹni bá béèrè ọ̀rọ̀
ló fẹ́ díẹ̀ ni. Bẹ́ẹ̀ ni bàbá.
Ọ̀kàrẹ̀, àwọn àgbà bọ̀ wọ́n lẹ́ni ó béèrè ọ̀rọ̀, èyí ń fẹ́ di ẹ̀gbọ́n ni. Ọdún làwa ń ṣe.
Ọdún?
Ọdún ni.
Irú ọdún wo?
Ọ̀kàrẹ̀, ọdún tá à ń ṣe, ọdún ìfẹ́wọ́ ni wọ́n ń pè.
Àmọ́ látìgbà tèmi ti délé ayé, èmi ò rí irú ọdún báyìí rí o.
Òde ìlú kan olóore mọ̀ bí yẹn bá rìn púpọ̀ yóò rí mọ̀. Arìnrìn jìnnà láàárọ̀ bó kọ̀ kẹrẹ bẹ́ẹ̀ bá dé ìlú tó wọ ọ̀kan ẹ̀ẹ́dì tí wọ́n ti ń fi odó òbúlẹ̀ jẹun. Ọdún ìfẹ́wọ́ làwa ń ṣe lù wá.
Balógun, ojú òní tì yín o, ẹ̀rí gbé sọ̀rọ̀ bí òṣèlú ọmọ. Ìlú Ajérọ̀mí mo ti wá, olóyè ìlú Ajérọ̀mí ni wá. Baálé ọkọ̀ ìlú Ajérọ̀mí òun ló rán mi sí i. Ẹnìkan ń dà wá láàmú nínú ìlú wa, ẹlẹ́kùn mẹ́fà là á pè é. Kódà bí ṣe ń pa ọmọ kékeré ní ń pa àgbàlagbà, bí ṣe ń pa obìnrin ní ń pa ọkùnrin. Wọ́n wá ní kí n wá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ sì bá wa mú lọ́wọ́ kan. Kódà gbogbo ètò tẹ́ ẹ fẹ́ gbà tó wó ni àti gbogbo ẹ̀ ti wà nílẹ̀ báyìí. Ọkọ̀ lùkàn ni wá ṣàlàyé fún yín ni.
Olóyè, torí ẹlẹ́kùn mẹ́fà lẹ fi ń sáré káàkiri. Etí ọ̀gẹ̀dẹ̀ lọ́rọ̀ ẹ̀kọ́ tó wà lọ̀dá bẹ́ẹ̀. Ojú iná kọ́ lè wùrà wùrùn. Ìlú Ajérọ̀mí tẹ́ ẹ ti wá, ìlú ìyá ìyá mi ni. Bẹ́ẹ̀ ni ọmọ ò ní bá pèlè ìyá rẹ̀ kó ṣe sọdá. Ẹlẹ́kùn mẹ́fà mo ti pàdé ẹ̀ lẹ́ẹ̀kan rí ní rònà. Mo sọ fún un bẹ́ẹ̀ lu bàbá mi ní wọn gbọ́dọ̀ já pẹ́tẹ́ ẹsẹ̀ kò sì kọjá yìí ẹ̀. Àmọ́ bí tó wà ń lájérọ̀mí níbi tí wọ́n ti wá gbódẹ́kun fún un.
N ó hu tegbòtegbò gbogbo tí ń rán tán lẹ̀. Àtàníjọ́dẹ apẹ̀rẹ̀ wọ́n jú ọdẹ apààyàn. Èmi jìgànnú gbó kiri wá àrùn nìjákòtò dìgbà ògùn mọ́ ya. Ẹ wo, ẹ sọ fún baálẹ̀ ẹni wọ́n má sanwó. Bẹ́ẹ̀ ni baálẹ̀ tó ní kẹ́ ẹ wà ti mọ̀ wípé ìlú ìyá ìyá mi ní bẹ́ẹ̀ ìpàkọ́ lé ìyá ọ̀gángan wájú lé bàbá. N tó mú lé bàbá mi tí ó bàjẹ́, n ò ní wòlú ìyá ìyá mi ràn kó sì bàjẹ́. N ó pin ẹlẹ́kùn mẹ́fà, n ó pin pa. Èmi ni mo sọ bẹ́ẹ̀. Kí wọ́n fowó lẹ̀, ẹ kàn ṣètò goro ọ̀tá méjì àtàgbẹ́ ẹ̀tù kan, àbí?
Bẹ́ẹ̀ ni ọba, bẹ́ẹ̀ ni.
Tí ọwọ́ ọmọ mi bá tẹ goro ọ̀tá méjì àtàgbẹ́ ẹ̀tù ẹyọ kan oṣù, wọ́n lè túlù. Àbí mo ti wí ẹ̀yọ́ ọmọ yìí? Tí ọwọ́ wọn bá tẹ àgbẹ̀ ẹ̀tù méjì, goro ọ̀tá kan, wọ́n túlù. Ẹbí lẹ̀, ẹbí ẹlẹ́kùn mẹ́fà lẹ̀. Ẹ bẹ́ẹ̀ ni, ẹ ṣe baálẹ̀ pẹ̀lẹ́ ni wọ́n fọkàn balẹ̀ kí wọ́n fẹ̀dọ̀ lórí òróró ẹ̀pẹ́ ti bá mi.
Adigun, ọ̀rẹ́ mi tí mo ní yóò ra kòrè, dákun mọ́ wàá dójú tì mí o. Toró ti ní tí ò sí wàhálà, mo ní ò sí nǹkan kan.
Wo ibo ti mọ̀ ní lákòókò tó dòní tí ò bá ń ṣe rírẹ̀ tó rẹ bàbá mi ni, bí wọn náà sì mọ̀ pé ìwọ̀n èèyàn bá ní lèèyàn fi wá nǹkan téèyàn ò ní.
Elédùn fún bàbá rẹ lálàáfíà. Àmọ́ ṣé tára bàbá rẹ wá yá tán, bàbá rẹ ò ní mọ̀ yọ ọ̀rẹ́ mi lẹ́nu pé àwọn ò gbalẹ̀ lọ́wọ́ rẹ̀.
Wo gbàgbé yín wọn, a ní owó ni ẹ gbé wá.
Lọ́gbọ́n.
Ẹ níwọ̀n ìgbà tí ọ̀rẹ́ mi ti ṣàlàyé bí gbogbo ọ̀rọ̀ náà ṣe rí, ṣé o fún wa lámì ìdánilójú pé kò ní sí wàhálà lẹ́yìn tá a bá gbówó ilẹ̀ yìí fún ọ?
Ẹ̀yin wọn, a ní owó ni ẹ gbé wá. Ṣé o dá?
Ẹ̀yin ọmọlẹ́kùn mẹ́fà o. Mẹ́fà ní kú, mẹ́fà láyè. Àwọn táwọn lọ́ni kú.
Yóò dà fún yín, yóò dà fún yín. Gbogbo ohun tẹ́ ń wí látàárọ̀ ni mo gbọ́. Owó ọ̀hún náà dà.
Ẹ ti gbé fún, ẹ ti gbé fún, yóò dà fún yín, ẹ gbé fún mi.
Bẹ́ẹ̀ni, ẹ tó mú yé bọ́lẹ̀, ẹ wà wá ní bàbá mi. Kò ní dà fún yín.
Orí ibu.
Ayé ẹyin láyé.
Ẹ̀yin ọmọlẹ́kùn mẹ́fà o.
Mẹ́fà ní kú.
Mẹ́fà láyè. Àwọn táwa lọ́ni kú o.
Bàbá a ti gbé, a sì ti kó. Ó kú bàbá ńlá kú bàbá ẹni tó bí wa.
Bàbá mi, ẹ̀rẹ́ yìí ni bàbá olùtẹ̀ olùtẹ̀ bẹ̀.
Mọ́tò bá. Ẹ̀yin ọmọ yìí dà.
Ẹ sùn bàbá kí mọ́tò bá.
Ẹ ṣe yóò dá o. Ẹ gbówó fún mi, ẹ tún wá kó lè kó wá gbówó lọ́wọ́ mi.
Ọ̀rẹ́ mi, ọmọ mi, àyìn wà lọ lóde.
Lórí ọ̀rọ̀ ó ṣe ọ̀rọ̀ kòkó kò sọ̀rọ̀ kòkó ni mo ní tó wá bọ̀ pé kó ṣàlàyé fún mi, torí gbogbo bí mo ṣe ń gbọ́ kò yé mi rárá.
Ọ̀rẹ́ mi, ṣebí ọmọ bàbá ń kòkó.
Mo mọ̀.
Ṣebí òun ló wá bá mi pé òun ó ta kòkó àtìlẹ̀. Mo bá sọ fọ́rẹ́ mi pé ọ̀rẹ́ mi o, kòkó àtìlẹ̀ o, sọ́ọ̀rà ló bá lóun rà. Kò sí ẹ̀fẹ́ rà kọ́ ọmọ wo màá ráúdà. Ọmọ bàbá kòkó yóò fi wo àìsàn bàbá rẹ̀ ni. La bá sì gbowó lọ o, la bá lọ rèé ra kòkó. Níbi a ti ń ṣe wótòwóró ọ̀rọ̀ ọlẹ̀, la bá gbé owó la gbé fún gbẹ̀. Lẹ́lẹ́kùn mẹ́fà bá dé.
Orí mi o.
Ní ìṣe báyìí.
Orí mi o.
Ní ìṣe báyìí ló bá ní kí n gbowó. Ká gbowó ọwọ́ wa wá. A ti gbé owó fọ́mọ bàbá oníkòkó. A sì ti gbowó fún tipẹ́ ṣe díẹ̀. Ní ẹ bá gbowó lọ lọ́wọ́ ọmọ bàbá oníkòkó.
Ọ̀fọ̀ ṣẹ̀.
Ní tó ṣẹjọ́ fọ̀ lára bàbá rẹ̀ ò sì yá tí ó fowó tọ́jú.
Bẹ́ẹ̀ rí nǹkan.
Ọ̀rẹ́ mi, ìṣe lára mi pè báyìí bí ṣe ń gbọ́ rè. Ńgbà ẹlẹ́kùn mẹ́fà wá gbowó lọ. Dẹ́kun sáà. Olórí ibú ni ọ́ ni.
Èwo lórí ibú ọ̀sẹ̀ fẹ́ràn kọ́mọ kọ́kọ́ mọ̀ ṣe rádaràda kí àdúgbò báyìí kí gbogbo àlè orí ibú nìyẹn.
Ó ń lójoojú nǹkan lọ.
Dákun o, ọsẹ ṣe bí ẹ tájà bù jẹ, ajá bù ọ̀jẹ̀ ni.
Mo gbọ́ pé ń sọ ẹlẹ́kùn mẹ́fà, ẹlẹ́kùn méje, kí ìṣẹ̀lẹ̀ gangan gan.
Ọ lè ṣe ọmọ tẹ̀. Dákun, tá ń pè ọ́ sórí ọ̀rọ̀ tó wà nílẹ̀. Wá sì mọ̀ ṣe ṣọṣọṣọ kiri nù, tá ń pè ọ́ sọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí.
Ọ̀rẹ́ mi.
Ṣé ò ní bá wí?
Irọ́, ìpàkọ́ rẹ̀ ni.
Kọ́ mọ́ dàbí ẹni pé mi gan ògùn wọn ní nǹkan kan gbélé sí.
Ẹ sì máa wo ọ̀rọ̀ yẹn sọ, mo lè rí ọ̀nà àbáyọ sí i. Ẹ ṣàlàyé kí n gbọ́.
Ẹ ṣe.
Ẹ wo, mo gbọ́ wọn ẹ̀ ń sọ nǹkan ń wo sọ̀lẹ́kẹ̀ lè sọ ni. Ẹ wo ọ̀rọ̀ ẹlẹ́kùn mẹ́fà, mo lè rí iye ọ̀nà àbáyọ sí i o. Ṣé ìrì ẹlẹ́kùn mẹ́fà gangan, à ń jọ gbé ni, à ń jọ jẹ ni, à ń jọ mu ni, à ń jọ sùn ni, à ń jọ jí ni, à ń jọ tú ni, à ń jọ tọ́ ni.
Dákun, bó ló ṣe rí?
Ọ̀gá bọ́gà lọ́lọ́kè ẹ tún kú, ó tún ṣe ẹ tún ga lọ́lọ́kè ẹ tún kú.
Ẹlẹ́kùn mẹ́fà ga.
Ẹ̀yìn ó tún kú. Ọ̀gá bí ń lọ báyìí ẹ̀mí kú ẹ̀mí ga ẹ̀mí
Ẹ ti mọ̀ pé ẹnu ẹ pọ̀, ẹnu ẹ pọ̀, ẹnu ẹ ti dùn ju ẹ.
Ẹlẹ́kùn mẹ́fà dé, ẹlẹ́kùn mẹ́fà dé, ẹlẹ́kùn mẹ́fà dé, ẹlẹ́kùn.
Olórí ọ̀dọ́, olórí ọ̀dọ́, ṣó máa dáa kẹ́ pè pàdé kẹ́nìkankan wá máa yọjú?
Kí ló dé?
Kí ni òní irú ìbéèrè wèrè wo gan lẹ mọ́ ń béèrè? Ṣé ẹ sí inú ìlú àbí ẹ fẹ́ sọ pé ẹ mọ gbogbo ohun tí ń ṣẹlẹ̀ nínú ìlú? Ẹ wo bí o, ibi mo dàgbà dé yèmí èso ọmọdé mọ́ o. Orí mi láfi sọlẹ̀ sílùú yìí, kì í ṣe pé mo fẹ́ sẹ̀rìn wá. Àwọn fi ń jo ìyàwó dì ẹ ní gbẹ́dì ẹ wọ́n ń ṣe bálabàlá dáadáa òfò. Ẹ wo, ó ń bọ̀, ó ń bọ̀, ojú láì mú to ayé àtijọ́ ni. Ẹ jẹ́ wábì kan bọ́ sí.
Àbí.
Ṣé tí ẹ rí ẹ̀yin ará mi? Ẹ wo olórí ọ̀dọ́, bẹ́ẹ̀ bá wá nǹkan ṣe sí, àwọn obìnrin á wá nǹkan ṣe sí fúnra wa. Ṣé rí ọ̀rọ̀ olórí burúkú ẹlẹ́kùn mẹ́fà bí kí ló ti ń pè tó bá wọnú ilé wa tán tó já àwọn ọkọ wa lólè, ẹ̀yin obìnrin kí ló tún ṣe fún wa?
Ìṣe ló tún bá wa lájọṣepọ̀.
Ẹ wo, jẹ́ ń kí ọ lẹ́yìn. Ọ̀rọ̀ ẹlẹ́kùn mẹ́fà yìí ó mà ti ń tojú sí túyàn ọ̀nù ìlú yìí o. Tí ẹ bá ṣe pé àwọn olórí ìlú wọ́n mọ̀ ń pa ọ̀rọ̀ rẹ̀ yìí, ṣebí wọ́n ní tí olè bá jà ń lu kan ẹ yóò tó bí ọdún 10 kó tún tó padà wálé. Kí ló wá dé tó jẹ́ lemọ́lemọ́? Ẹ wò mí, ẹ wò mí, ẹ wò nǹkan tó sọ mí dà.
Ní sùúrù, ní sùúrù, ẹgbẹ́ ẹ ní sùúrù. Ṣe rí orí bíbẹ́ nǹkan lóògùn orí fífọ́ o.
Ẹ̀bẹ̀ orí náà tí ò bá dúró.
Bẹ́ẹ̀ni.
Ṣé tí wọ́n bá bẹ orí tiẹ̀ sí yóò dùn lọ́rùn rẹ̀?
Olórí ọ̀dọ́.
Wọ́n ní ká má fi tí ọ̀dà ká má fi kan ẹnìkan, ó lè kan ọmọ làkejì kó kan yàn.
Kò tí kàn yín, tó bá ti kàn yín ẹ ti wá nǹkan ṣe sí i.
Yóò tiẹ̀ kàn mí, ó ti kàn àbúrò mi.
Olórí ọ̀dọ́, tó bá lè kàn yín kó kàn yín o, ilé ẹ̀yin ni aburú ti ń ṣẹlẹ̀. Ẹ ti gbọ́, kò gbọ́dọ̀ dẹ́dẹ̀ tiwa. Ẹ dẹ̀ mọ̀ kémi ò gbádùn. Ẹ bá wa jíṣẹ́ fáwọn èèyàn yín. Tẹ́ ẹ bá jíṣẹ́ fáwọn èèyàn yín, kò ná mí ìṣẹ́jú péréte báyìí tí ń fi da gbogbo rẹ̀ rú. Èmi ni mò ń sọ o.
Àwọn ilé ìwọ̀n wáyé wá sí nǹkan rí.
So tó fẹ́ sọ. Ṣé rí gbogbo nǹkan tó ń tẹ́ ń sọ pátápátá, gbogbo ẹ̀ ló yé mi. Àtẹ̀ntara rẹ̀ ọ̀yá, àtẹ̀ntó ń sínwín, àtẹ̀ntó ń ṣe èrè, gbogbo yín pátápátá lọ̀rọ̀ yín léṣe o. Ṣùgbọ́n ipò tẹ́ fi mí sínú ọ̀jẹ̀ kí n mọ nǹkan tí wọ́n ṣe. Ẹ fún mi títí di ọ̀túnla. Èmi ò lọ bá àwọn olóyè lẹ́yọ kọ̀ọ̀kan, wọ́n lọ bá wọn sọ̀rọ̀. Tí n bá dọ̀dọ̀ olóyè tí ó bá níyànjú, wọ́n lọ́dọ̀ kábíyèsí.
Ọjọ́ 3 lẹ́yìn dákọ̀ o, á fún yín lọ́jọ́ 3, ṣùgbọ́n tó bá ti yẹ̀ lẹ́yìn ọjọ́ 3, ṣe bẹ́ẹ̀ ń pè pàdé à ń wá ni. A ní yọjú àbí ṣá yọjú ni.
Ẹni sùúrù, ẹni sùúrù, ṣé orí bíbẹ́ ṣé lóògùn orí fífọ́ ni? Ẹni sùúrù. Mo ní wọ́n lọ sí ọ̀dọ̀ àwọn olóyè, wọ́n lọ rè bá wọn. Tí n bá lọ ọ̀dọ̀ olóyè tí wọn ò bá rí ojútùú ẹ̀, wọ́n lọ ọ̀dọ̀ kábíyèsí.
Ẹ wo bí Ọlọ́run ó fún yín ṣe, torí jọ mo ti mọ̀ yín bẹ́ẹ̀ ṣe máa ń tẹ́wọ́ bí ẹ tọmọ kú mọ́ lọ́wọ́. Ẹ sáà wá kàn ṣe sí.
Adùnní, kí ó dé láti gba ẹ̀ǹdí dúró de bí sọ̀rọ̀ yìí kọ̀ wá sí Àjọkẹ́ kò jíṣẹ́ fi ẹ̀.
Dákun, iṣẹ́ kí ló rán rẹ̀ mi sí?
Ọ̀rọ̀ ń sàjọsọ láti jọ yìí.
Ọ̀rọ̀ kí ni?
Mo nífẹ̀ẹ́ Àjọkẹ́.
Wo ayé àbí kí náà ti ń pè ọ́. Mo ní wọn ò tí ì tẹ́ ni ọkùnrin. Ọmọ ọjọ́ wo ni wo ayé tó bá sọ ọ̀rọ̀ bá mọ̀ ọ́ bá sọ mọ́.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ sọ ọjọ́ orí tàwọn ké, ọjọ́ orí tàwọn kékè, èyí wọ́n ti bá dé ọba jẹ́ náà, ọjọ́ orí kéré bí òde yìí.
Àbádùn ni tí mo ránṣẹ́ kọ́ yìí ni.
Ẹ̀gbọ́n mi, èmi náà ni.
Èmi ránṣẹ́ wá fi mí ń bá ọkùnrin sọ̀rọ̀ ní.
Ayé ló dá ń dúró, ó sọ pé òun ò rí mi.
Ayé dọ́dún ọ̀sìn dúró. Gbẹnu sọ, mo ti dọ́dọ̀ rẹ ni. Ayé ti mú ọ nù. Ayé ti mú ọ. Ayé dá ọdún ọ̀sìn. Ayé padà mú àdùn ni. Ayé àbọ̀ wá bá lọ̀rọ̀ tiẹ̀. Ẹ pẹ̀lẹ́ o. Ẹ pẹ̀lẹ́. Ẹ jọ kí ni ó dé tí èmi rán ọmọ sẹ́tẹ̀ dá ọmọ dúró?
Kò sí ọ̀rọ̀ kan olè púpọ̀ bẹ́ẹ̀. Mọ̀kàn nífẹ̀ẹ́ ẹ bá ń bá a sọ.
Ìwọ nífẹ̀ẹ́ àbúrò tèmi.
Lágbára Ọlọ́run.
Tọ́tán wọn à dífá fún ẹbí wa rárá kó tó di pé wọ́n bí Àdùnní. Ẹ̀yin lẹ́yìn nífẹ̀ẹ́ yàn. Ẹ̀yin gangan. Ẹ mọ̀ wẹ́n tí ó jà tí ó jà ẹ àbọ̀ wa bá lọ̀rọ̀ tí Àdùnní ojú tí mo dì í kí n tó là tí n bá bọ́ lórí tó tí n bá gbé gbàdúrà fún ọ.
Ẹ mọ́ bínú ẹ̀gbọ́n
Orí ló sì kúrò lọ́rùn rẹ. Wo.
Ẹ wo Ń bẹ ṣiṣẹ́ o, mo ṣe ṣe o.
Ẹ jọ, ẹ má bínú, iṣẹ́ kílẹ̀ ń ṣe gangan náà jàre?
Iṣẹ́ oko.
Ayé àbí kí ló kọ tiẹ̀? Pẹ̀lẹ́, dákun má bínú o. Nígbà tèmi rán ọmọ ńṣẹ́ tó wá dá ọmọ dúró, tí wọ́n bá wá ní ẹran ní òní ó kàn nípa, ṣé ìmọ̀ràn gbìn tiẹ̀ wá ni?
Ẹ wo, ẹ má bínú o, lọ́dún ní ṣiṣẹ́ gan, lọ́dún mẹ́rin tó 25,000. Ẹ máa gbọ́, mo lè fún gbọ́ gbogbo yín.
Èló gangan ló ń gbà ní iṣẹ́ oko wèrè tó ń ṣe kiri?
Ó lọ́dún ó tó 25,000.
25,000. Olówó ni ọ́ lóòótọ́. Olórí burúkú ẹni tó ẹ kó ràn òsì tí yín bá mọ́ tẹ̀lé mi sáàjọ ń lọ bí ẹ mọ̀ gbà mí lọ́wọ́ ayé. Àbí kí jẹ́jẹ́ mi mo lọ tí mo ní o tẹ̀lé mi, ṣé mi pẹ̀lú ẹ̀ lájọ kú òlé ni? Ṣé bó níbi tó gbà débi? Ẹ yẹ ọ ti gbàgbé padà. Olórí burúkú èèyàn amósù ẹ ké jẹ́jẹ́ mi mo lọ ó sì gbà tẹ̀lé mi lẹ́yìn.
Ẹ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mò ń bá bọ̀, bàbá olóye, ẹ̀yin àgbàlẹ́bọ̀, wọ́n ní àgbàlagbà tó dúró ẹ̀wù òdì tó kọjú rẹ̀ yìn tó bá dá ń bẹ lọ́rùn rẹ̀, ẹ tí ojú rẹ̀ ọ̀bá sì dẹ̀yìn rẹ̀ ò lè dá. Tí n bá ní bínú ṣe ń bí mi ni wọ́n ti sọ ọ̀rọ̀, yóò dàbẹ̀ ni pé mo ń janú wájú àgbàlagbà. Ẹ wo àwọn ọ̀dọ́ ń bínú o. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ bàbá olóye àtà kábíyèsí láàfin, ẹ jókòó. Ẹlẹ́kùn mẹ́fà àbí kí náà ti ń porúkọ rẹ̀ àtàwọn ọmọ rẹ̀, wọ́n sì bẹ̀rẹ̀ sí ní bàdú ìjẹ. Tí wọ́n bá kó lé lé ní, wọ́n kò tọ̀ lọ́la, wọ́n kò tíbi lọ́tọ̀la. Tí wọ́n bá kó alẹ́ rù tán, ìyún òtún ní tó wọn o, wọ́n tún mú àwọn ọmọbìnrin wa, wọ́n tún bẹ̀rẹ̀ sí ní máa bàlẹ̀ wọn lẹ́yọ kọ̀ọ̀kan. Ṣé tó dáa bẹ́ẹ̀? Ẹ sì wá nǹkan ṣe sí.
Olórí ọ̀dọ́, olórí ọ̀dọ́, sọ́ọ́rí tí èèyàn lọ bá gbàlagbà sọ̀rọ̀, ó mú iye méjì lọ́wọ́, ó jẹ́ kí n má fìlà, ó wà fi kàn sápò. Ó lè máa bínú torí lè sísọnù tàpọ̀ lè kó ń bẹ̀. Tó bá fẹ́ bá gbàlagbà sọ̀rọ̀, èèyàn máa fi làákàyè kọ́rọ̀ ni kó tó sọ̀rọ̀ wájú àgbà. Ó wá ní tàgbà bá wẹ̀wù tó kọjú ẹ̀sẹ̀ yìí, òdì ẹ̀wù lọ́wọ́ àbí òwú òsì tó ń pa tẹ́ ń pa lójú yín tẹ́ ń pa fúnrú àwa báyìí. Á sẹ́mi àti ẹ wá wà nù sàwáwù ni. Ọ̀rọ̀ tó sọ lágbára.
Ẹ má bínú, ìbínú ọmọ kó ló wọn lẹ́sẹ̀ lẹ̀.
Ẹ̀wọ̀ wá wí o náà, balógun ẹlẹ́kùn kan àbí kí ló ń pa àwọn tí ń kóra káàkiri.
Ẹlẹ́kùn mẹ́fà.
Lọ́dọ̀ tí mi, lọ́dọ̀ èmi ọ̀tún ẹlẹ́kùn kan ni wọ́n. Kódà àwọn àtó kan. Bẹ́ẹ̀ mi ṣe wà, èmi ò sùn, mo ti sùn. Ẹ̀yin ọ̀dọ́ ìlú ilẹ̀ ń pẹ̀lú ẹ̀bọ̀já wùra. Ẹ kàn wá bí kí mú adìẹ ní kọ̀sọ̀fẹ̀kìn. Kò gbóòórùn, kò mú òórùn, ẹ kàn wá náà ni. Sọ ẹ kọ́ jẹ́ pé balógun ẹlẹ́kùn mẹ́fà máa dẹ́rù bàrú ẹ̀yin ọ̀dọ́ ìlú yìí. Ẹ̀yin ò lè kóra yín jọ kẹ́ ẹ ṣe pàdé. Kẹ́ ẹ lọ́ọ́ ràdá, kẹ́ ẹ pọn kó mú, kẹ́ ẹ máa fi sùn, kẹ́ ẹ máa fi àpò rìn. Bẹ́ẹ̀ bá pààyàn ọ̀fẹ́ ni. Ṣùgbọ́n pàtó pé ẹ ti sun ẹ̀sùn, ẹ wá súnmọ́ mi, ní tágbà fi ń jẹ̀pá abẹ́wé lọ́wọ́, wọn ò fún yín bí ẹ̀ ń bẹ́.
Ẹ bàbá, atakóró wọnú àdó kò lè kọ́ ọmọ inú ẹ̀ wọ̀. Tí èèyàn bá wà lè pàkúrọ̀ lójúgun ọmọ tó bí ilẹ̀ ńkọ́, àwa náà lọ́jọ́ ọ̀la yẹn, ẹ jẹ́ ẹ fáwọn náà ní nǹkan.
Ọ̀dà ẹ lọ́jọ́ ọ̀la wa tẹ bá wùwà bẹ́ẹ̀ ni, jẹ́ wọ́n á béèrè kankan lọ́wọ́ ẹ̀. Nínú àwọn sálúbàtà àtàwọn tó ń tọrọ báárà, ta lórí ìdúrà méjèèjì?
Àwọn méjèèjì náà ní rìn.
Àrùn tí ò yé wọnù, ìrìn jura wọn lọ, ìrìn jùrìn lọ. Ibi tá àárín ìdí ẹ̀yìn ò tí ì débẹ̀. Ṣùgbọ́n jẹ́ kó yé wọn, lọ sọ fún ẹlẹ́kùn mẹ́fà kí lẹ ti ń pè é. Ọlẹ́mi ọ̀tún retí ẹ̀.
Ẹ fẹ́ rán mi sí kúnu.
Ó lè kú sọ fún ẹni tó ránṣẹ́ lábẹ́rẹ́ tá jẹ́ fún àgbọ̀dọ̀ wojú ẹ̀.
Ẹ sábà wá wà nǹkan ṣe.
Olúọdẹ, ó ń bọ̀ ń bọ̀, àwọn ládẹ́ẹ̀dẹ́ o.
Láyé ìsìn ojú la fi mú tó ọ̀rọ̀ ẹlẹ́kùn mẹ́fà mo wá fi tó yín létí o, kẹjẹ́ ká wá nǹkan ṣe sí i. Bẹ́lẹ́kùn mẹ́fà ṣe ń wọ gbogbo àwọn àbà káàkiri. Níjẹta òde òní láyà mi lọ sí gbó elérin lọ́lọ́ náà jábẹ̀, lẹ́lẹ́kùn mẹ́fà àtàwọn ọmọ rẹ̀ wọ ọjà, wọ́n jẹ gbogbo ọjà run. Kódà àyà mi ò rí nǹkan mú délé. Ló jẹ́ kí n wá wí fún yín tẹ́ẹ̀sì mọ̀ pé igbó elérin ló súnmọ́ lẹ́yìn pẹ́kípẹ́kí, kó mọ́ wà jẹ́ pé bí ẹlẹ́kùn mẹ́fà bá jẹ gbogbo igbó elérin tán, ìlú wa yìí ni ó fàbọ̀ sí.
Tẹ́yìn má lọ bẹ̀ ń o lè kí ìjàlẹ̀ ahoro, bẹ́ẹ̀ o lè kí gbórí ẹṣin fẹlẹ́kùn mẹ́fà lẹ̀. Èmi àti ẹjọ́ ṣàwo ní pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ odò lọ́ọ̀kan bìkan ni kò lè jẹ́ bí.
Àjẹjẹ ní pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ odò.
Bẹ́ẹ̀ni, bíjì bá ń parabà tí ń fàrò kò ya bí tìgì ńlá kọ́ ò.
Ọ̀dà mo ti gbọ́.
Ìjọ tí yóò jọra bó bá fojú kojú bá ọjọ́ náà lẹ́wà rẹ̀ bàjẹ́. Ọjọ́ náà bó bá ilé òun jàdí ọjọ́ náà láàmú. Èmi mo sọ bẹ́ẹ̀. Ntàgbà fi ń jẹ̀kọ́ abẹ́ ìwé ló wà.
Bàbá, ẹ mọ tẹ́mi ó kàn sọ fún yín. Ẹ ṣáà mọ̀ jẹ́ kẹ́lẹ́kùn mẹ́fọ́ wọlé nítorí àwọn ọdẹ tó kù o, ntẹ̀yìn àgbà fi ń jẹ̀kọ́ abẹ́ ewé ló wà o.
Wọ́n fọkàn balẹ̀.
Ẹlẹ́kùn mẹ́fà lè wọ bí débi pẹ́lẹ́kùn mẹ́jọ wọ bí. Wọ́n alágbára tó lágbára lọ́jọ́ kìíní àná ńta ló mú.
Ẹ̀yin lẹ mú bàbá.
Èmi kọ́, obìnrin ló mú gèsè mi. Ẹkùn ọjọ́ kìíní àná bó ti lóhùn lágbára tó, obìnrin ló mú nínú ìwé ìtàn kan. Yẹ̀yẹ́yẹ̀yẹ̀ ajalẹ́yẹ.
Olórí ọ̀dọ́, bó wà níbi tẹ́ ẹ lọ.
Ọ jèrè, iṣẹ́ tẹ́ ẹ rán mi mo ti jẹ́ o. Àwọn Yorùbá bọ̀, wọ́n ní tá a bá sòkò sí ọsàn, bí ọsàn ò bá wálé, òkú gbọ́dọ̀ wálé, ìkan gbọ́dọ̀ jíṣẹ́. Mo ti lọ sọ́dọ̀ àwọn olóyè káàkiri o, pàápàá olóyè ọ̀tún. Ntí mo bá lọ nǹkan ni mo bá bọ̀ o. Ntí olóyè ọ̀tún jẹ́ kó yé mi ní pé àwọn ọ̀dọ́ ìlú yìí a ti sùn torí ẹ̀ la ṣe sún. Wọ́n ní àwọn ti gbáradì níta wọn lọ́dọ̀ tiwọn fúnra wọn. Tí ẹlẹ́kùn mẹ́fà bá gba iwájú tàwọn kọjá lásán, tọkàn rẹ̀ kọjá lásán, yóò gbalẹ̀ sí ló fi mọ́ ni. Tó túmọ̀ sí wípé àwa tá a jẹ́ ọ̀dọ́ ìlú, àwa ló kù ká múra wa kó le kó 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 káwọn kan ṣe sọ̀rọ̀ ara wa, kò jù bẹ́ẹ̀ lọ.
Ó ti wá yé mi báyìí. Ìyẹn ni wípé bàbá kínní gíẹ̀gíẹ̀ olóyè ọ̀tún àbíkílẹ̀ gbẹ̀rùn ṣe àwa ni wọ́n mọ̀ fi bọ́ rínú ìlú yìí. Elédùn ò ní gbà fún wọn, àwa gan wà ní ìtura lẹ̀. Àdìo, ṣó mọ̀ pé mo ń sọ fún ọ pé kékeré oògùn òsì wọn á dẹ̀ bá mi lé, wọn á mọ̀ pé èmi gangan lóògùn.
Nǹkan tí màá sọ ni pé ẹ̀yin obìnrin, ẹ lọ jíṣẹ́ fáwọn ọkọ yín lé kán ba lè gbáradì, nítorí pé ó ń bọ̀, ó ń bọ̀.
Àwọn aládẹ́ẹ̀dẹ̀. Elédùà, mo ebi kò sẹ́ni tí ìwọ Ọlọ́run ò lè mú. Olórí ọ̀dọ́, ṣebí gbá tó bá tó gbá níjẹ baálẹ̀ agbọ́n mi, kọ̀ǹkọ̀n tó tó kọ̀ǹkọ̀n níjẹ baálẹ̀ odò. Ẹ wo, tẹ́ bá ti mọ̀ pé ẹ̀ lè tó ṣẹ̀lú ìṣe, ẹ filẹ̀ fáwọn ọ̀dọ́, á wá nǹkan ṣe sí i, àwọn obìnrin á lọ gbàjẹ́ nítorí yín ni.
Ẹ kò sí olórí ọ̀dọ́, mọ́ bínú. Kí lẹ fẹ́ ṣe fún àwọn ọmọ òrukàn? Níbo la fẹ́ sá sí báyìí torí Ọlọ́run? Èmi mo sọ̀rọ̀, ẹ má wulẹ̀ wá mi kí.
Ìwọ sọ̀rọ̀, ìwọ sọ̀rọ̀, sọ ọ ya wèrè.
Wọn ò yára mi yá.
Ara rẹ ò yá o. Tààrẹ bá tá gbégbégbégbé ní sọ tààrẹ bá yá. Èmi ni ìwọ ṣé bíbí yìí abẹ́ gílẹ̀ la kọ́ la jọ dúró sí jọ́
Ẹ bá kí ló dé tó lórí ọ̀dọ́ ọ̀nà jùmọ̀ mi ṣé n tí mo sọ.
Wọ́n lè lọ́jú, wọ́n ẹbí máa lọ́jú mi.
Ẹ wá ẹ má ṣe bí ẹjọ́ tẹ́gùn burúkú fẹ́ lu.
Ó fẹ́ lù mí.
Ẹ wo, ẹ má kọ́ lómi jàre.
Ó fẹ́ lù mí.
Bí mo ṣe wà yìí, ẹ wo lóye ni mí, kí mo tún lè ṣe fún yín tó jẹ́ pé ẹ̀bí ní ba ilé ayé yìí?
Àwọn ẹgbẹ́ mi gbẹ́nu ẹ̀ dákẹ́.
Orí rẹ burú. Ṣé ìwọ mọ̀ pé tólógìní bá gàjà, ojú rẹ̀ àtólé àtòkò ni? Ẹ̀hún wo bí gbogbo ohun tó ń sọ kọ̀rọ̀ etí mi báyìí mo fi ń gbọ́.
Èmi.
Ẹ̀ níwọ̀. Ẹ̀yin ọmọlẹ́kùn mẹ́fà o.
Mẹ́fà ní ikú, mẹ́fà láàyè, àwọn ọ̀tá wa ló ní ikú.
Ẹ kó lẹ̀.
Gbogbo tó fi sọ̀rọ̀ ajé tí mo gbé.
Ṣé gbogbo ohun tó ní lè rè?
Gbogbo nǹkan tí kù náà rèé mo fi ń sọ̀rọ̀ ajé.
Níwọ̀. Ẹ ò dábẹ́, kò sí nǹkan tí mo fẹ́ fi gbogbo nǹkan yìí ṣe. Ẹ̀hún bí n fi ṣe nǹkan ń lọ dà sódò. Ẹ jọ ọmọlẹ́kùn mẹ́fà o.
Mẹ́fà ní kú, mẹ́fà láàyè, àwọn ọ̀tá wa ló ní kú.
Yóò dáa fún yín.
Sẹ́yìn ò mọ̀ pé kàkà kọ́ mo lè má yọ ará àdúgbò ní òní sinmi.
Bẹ́ẹ̀ni.
Àbólórí burúkú ló léyè ni. Kẹ́ ẹ tó dé tẹ́lẹ̀ bí apẹ̀rẹ̀ gúre, ẹ tẹnu sòǹdẹ̀ bí abí amúsù, ẹ fẹ́ gbẹ́rù lẹ́ni. Ẹ kì í ṣe pé lórí ibú ni yín.
Ẹ kó, ẹ kó.
Kò ní dá. Ẹ̀yin bàbá, tọrùn olóyè nǹkan ó dá lọ́rùn bàbá.
Yóò dáa fún ọ, yóò dáa fún ọ. Ẹ bá ń bọ̀, ẹ bá ń bọ̀.
Wọ́n bọ̀ ọ́lẹ̀ kò ní dáa fún ọ. Fara dùgbẹ̀dùgbẹ̀ bí ọ̀gẹ̀dẹ̀ òmìnir. Ọmọ ìdá lọ́rùn bàbá. Àbẹ́ rẹ ti yẹ bàbá. Ohun tó yẹ ni ló yẹ ni okun ẹran òyọ́mọ èèyàn. Ó dá lọ́rùn bàbá. Ó yẹ bàbá.
Ó yẹ ní.
Ó yẹ yíjú.
Bàbá ẹ gúdúgẹ̀ gúdúgẹ̀ ẹgùn gúdúgẹ̀ gúdúgẹ̀. Bàbá náà gúdúgẹ̀ gúdúgẹ̀. Ẹgùn lára rẹ̀ gúdúgẹ̀ dídẹ́lẹ̀ dídẹ́lẹ̀.
Ẹ̀yin ọmọlẹ́kùn mẹ́fà o.
Mẹ́fà ní kú.
Mẹ́fà láàyè. Àwọn ọ̀tá wa ló ní kú. Yóò dáa fún yín. Ó yá, ó yẹ gbéra, ẹ gbéra sọ.
Ẹgbẹ́ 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 ẹgbẹ́. Ohun tó bá tún kù kó délé wá bá wa.
Ìwọ ọmọ ẹ̀ ń bẹ́ mú mi, bẹ́ mú mi.
Olúwa mi o. Bàbá mi ó kéré ju owó ẹ̀ lọ ti mètò fóun náà ló kéré jù láàrin wa. Sọ mọ̀ pé tí ò bá sí baba ńlé baba ní kú bẹ́ẹ̀ mi náà bẹ́ mu.
Ó rẹ̀ ẹ̀ pọ̀.
Sẹ́mi ni kí ló ń ṣe? Tí ìbá ṣe pé onírúurú bàbá mi lórí ni.
Gbà.
Ọmọ tí ń bá sọ.
Bẹ́ mú mi.
Ògidì ẹmu ni.
Ó dùn rẹ̀ ń bẹ́.
Bàbá mi ẹ̀rí gbẹ́bù yìí dẹnu rú. Ògidì gidi ni. Ògidì gidi.
Olúwa mi o.
Ẹ wò bàbá mi ẹlẹ́kùn mẹ́fà, ọ̀rọ̀ kan máa wà níbẹ̀ pè é ṣàkíyèsí. Bá a ṣe ń kólé, tá à ń kéwúrẹ́, tá à ń kó oúnjẹ, tá à ń kó gbogbo ẹ̀, bàbá mi, ẹ jẹ́ ká máa kó wọn lóbìnrin náà, wọ́n sì máa rè dáná fún wa lọ́dẹ̀.
Òótọ́ ni o, òótọ́ lọ̀rọ̀ tó sọ o. Ẹ̀yìn ohun tí mo lè ṣe ni pé jẹ́ ń gba ọ̀rọ̀ yìí lẹ́nu rẹ kí n sọ́dàgbé káyé lè bá mi gbé gẹ́gẹ́ bí ọ̀rọ̀. Bàbá mi ẹlẹ́kùn mẹ́fà ó kéré jowó ẹ̀ lọ bàbá mi.
Mò ń jẹ́, mò ń jẹ́.
Òótọ́ ọ̀rọ̀ ló sọ. Ṣé ẹ mọ̀ pé àwọn àgbà bọ̀ wọ́n ní bí ilé bá kan ilé, bí ọ̀dẹ̀dẹ̀ bá kan ọ̀dẹ̀dẹ̀, bí a kò bá fẹ́ ni níbi a kì í tó abẹ́rẹ́ o. Ẹni tá a bá fẹ́ ni máa ga ju erin lọ níwájú ẹni. Bàbá mi ẹlẹ́kùn mẹ́fà tó kéré ju owó ẹ̀ lọ, ẹ mọ̀ ga lóòkùn àyàwó mẹ́tẹ̀ẹ̀ta yìí púpọ̀ jù. Ẹ wo bàbá mi, ṣé ẹ mọ̀ pé níjó ní ìta lòdì, mo rí obìnrin kan ló bá ṣe olùtẹ sẹ́yìn, mo ní bàbá mi ẹ jẹ́ ń fún bí yìí tọba ẹni mẹ́nu kú mbẹ́. Ṣé ẹ sì mọ̀ pé baálé ilé tó bá wà tó bá ṣe sàn bẹ́ẹ̀ ti ṣe sàn tí ò bá lóbìnrin lọ́dẹ̀ ìyẹn yẹpẹrẹ láyé máa pẹ̀lú wọn. Ẹ dákun bàbá, ṣé ẹ mọ̀ pé olú àwọn àti àwọn èèyàn àtọwọ́ ìpẹ́ kú àtọwọ́ bí ṣe ti kọ́ ibi ẹ̀rẹ́ èèyàn dá nǹkan sí lára bí mẹ́rin dòdò. Bàbá mi ti mẹ̀tọ́, ó kéré jowú ẹ̀ lọ.
Bẹ́ẹ̀ni.
Ó gbìyànjú. Ṣé o mọ̀ pé odù ifá tó gbé oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀? Odù ifá tó bí mi tí mi gbé gbùrùgàjà, mi ò gbọdọ̀ lóbìnrin kankan lọ́dẹ̀. Tó bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni. Nǹkan tèmi ti ẹ̀rọ pé gbogbo yóò sọ òun ni tìlú afẹ́fẹ́ tá à ń jalè lọ́tún, tá à ń jalè lọ́sì. Ìlú afẹ́fẹ́ yìí nìkan la àti wọ̀.
Bàbá mi ó kéré jowú ẹ̀ lọ. Elédùmarè ò ní balà káyè yín jẹ́. Ṣé ẹ rí ìmọ̀ àtòyé tẹ́ ní ọmọ aráyé ò ní gbàdánù bí atẹ́gùn. Ẹ wo ẹ̀sìn ní ráre. Ọ̀rọ̀ ní bàbá sọ. Ṣé ẹ mọ̀ pé gbogbo bá a ti kó wọn tó nílùú ọ̀kànlé fàjẹ́rọ̀ mi. Akólé adé gbogbo bí abà tó yẹ ká dé adélé sílé adábàsábà. Àwa àkànnà yìí la délu ẹlẹ́rìn jàre tá a wọbẹ̀ tá a kó wọn lẹ́rú, tá a kówó, tá a kó gbogbo tó yẹ ká kó. Àmọ́ lóòótọ́ òye mi ṣẹ̀ṣẹ̀ wá lọ́bẹ̀ pé gbogbo bá a ti lá kó nǹkan tó yìí àti ìdélù afẹ́fẹ́ rí. Ẹ dákun bàbá, ṣé ó ní ntájànà kún wọn jẹ tẹ́lẹ̀ kùn kan tó ṣẹnu gbẹndu sọlọ́dẹ ni? Ẹ wo ọ̀kẹ́rẹ́ tó ń sunkún aṣọ ọ̀gbàlódé ni. Àjàò tó jẹ́ bàbá rẹ̀ tó dágbádá ṣe bí igi lásán ni wọ́n fi gùn. Ìlú afẹ́fẹ́ lásán níwájú bàbá mi ó kéré jowú ẹ̀ lọ. Ó ti dìde o.
Ẹ̀yin ọmọlẹ́kùn mẹ́fà o. Mẹ́fà ní kú, mẹ́fà láàyè. Àwọn ọ̀tá wa ló ní kú.
Tó bá rí láfẹ̀mọ́júmọ́ ọ̀la, ẹkú wọn kú ọ̀fọ̀.
Olúwa mi o, Olúwa mi o.
Ọ̀dẹ́gbèmí, kí ló rò pé a máa ṣe sọ̀rọ̀ ẹlẹ́kùn mẹ́fà yìí báyìí? Ẹlẹ́kùn mẹ́fà galigali ẹ̀ pọ̀ jù o. Àbí?
Wo ọdẹ, ṣé o fẹ́ gbọ́? Ṣé o rí ẹlẹ́kùn mẹ́fà yòówù ọ̀rọ̀ ẹ̀ ó kéré gidi gan. Àmọ́ ohun èmi máa sọ rèé, ṣé o rí kí oníkálukú lọ ṣe kíni, kán lọ́ọ́ mú mọ́ra, kán lọ́ọ́ ta mọ́ra. Ìgbàkigbà ìyóhùn tó bá dé kó bá wà lákọ, bó bá bá wà lákọ, ó ṣe kíni, ó kojú ògùn nìyẹn, ògùn afẹ́jẹ̀wẹ̀. Ṣé o rí olúọdẹ pé ká tó lọ sí gbàgede, ká kọ́kọ́ yọjú sáwọn àwọn nínú táwọn máa fún wa, a máa fi ṣe kíni, a máa fi ṣara ringi, ká tó lọ kọjú olórí burúkú èèyàn pè lẹ́lẹ́kùn mẹ́fà yẹn.
Ó tiẹ̀ dá bẹ́ẹ̀ torí iṣẹ́ ọdẹ yìí mo bá lọ bàbá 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 tó bí mi lọ́mọ ni. Ẹlẹ́kùn mẹ́fà tí mo bá mu, Tí mo bá mu, màá jẹ́ kó yẹ wípé iṣẹ́ ọdẹ tí mò ń ṣe yìí kò ṣe pé mo yàbá níbi kankan. Àwọn bàbá mi ló fi lé mi lọ́wọ́.
Ṣe sùúrù, ṣe sùúrù.
Àjọkẹ́. Pẹ̀lẹ́ o Àjọkẹ́. Ń bọ̀ ló dà.
Mò ń lo oko ni.
Pẹ̀lẹ́ ẹ̀yìn Àjọkẹ́, dákun má bínú o, torí etí mi ti kún nínú ìlú, oríṣiríṣi ni mò ń gbọ́ káàkiri. Ẹ ń gbọ́, kí ni nǹkan tó ṣẹlẹ̀ nílé ọ̀dọ̀ tọ̀dọ̀ yín lánàá?
Ẹ kò kú sí nǹkan dàbí alára kan tó ṣẹlẹ̀ lọ́ọ̀dẹ̀ wa, àmọ́ ẹlẹ́kùn mẹ́fà àtàn ẹ̀mẹ̀wá rẹ̀ ní ẹ̀ ń wá o. Kódà wọ́n lù mí bíi fùfú òjé ni, ojú mi kò lè mọ̀. Nígbà wọ́n lù mí tán ṣe ní wọ́n mú ìyá mi tí wọ́n fi ń sọ̀rẹ́ fún bá mi. Ìgbà lílù wọn ò tó wíwọ́, èmi bá lọ jálẹ̀kùn àgànràndì ibi akó wọn ọjà wá sí gbogbo fùfú, ọ̀gẹ̀dẹ̀, ẹ̀gẹ́, nǹkan kan tá a kó lọ ọjà ọbádá, èmi kò fún kọ́mọ kó lọ.
Èyí ò lẹ́lẹ́kùn mẹ́fà náà.
Bẹ́ẹ̀ ni o.
Ẹ pẹ̀lẹ́. Ọlọ́mọ jẹ́ kó fún ọmọ sèèyàn. Ẹ má bínú. Ẹ lẹ́yìn ìgbà tí ìgbà táwọn ẹlẹ́kùn mẹ́fà tún wá fìyà jẹ yín o, ṣé kìí ṣe pé òfò ara? Torí ẹlẹ́kùn mẹ́fà tèmi mọ̀, ẹlẹ́kùn mẹ́fà ò ní wọlé ibì kan tóbi wà ń bẹ̀ kó fìyà jẹyàn kó mọ̀ tún wá lọ ibi tó yẹ kó lọ, òfò ara yóò sọ ń tọ̀ wọn o.
Awù kódà kò rí nǹkan kan já mi ń bẹ̀ mí. Wọn ò fọwọ́ ó lè yẹ ń wò, wọn ò fọwọ́ bàbí kankan.
Kí n yẹ̀ ọ́ wò, ṣé yóò wà lójú bẹ́ẹ̀ pé ẹlẹ́kùn mẹ́fà wọ bẹ̀ ni?
A ní òde bẹ́ẹ̀, bó bá débẹ̀ wọ́n ṣàṣàlàyé fún ọ.
Ipe ẹlẹ́kùn mẹ́fà ò débẹ̀.
Kò fọkàn.
Torí wọ́n ròyìn rẹ̀ ni o. Torí pé ẹlẹ́kùn mẹ́fà tí mo mọ̀, kíní rẹ̀ ilẹ̀kùn tó bá fi já báyìí, ilẹ̀kùn òun ó kẹtàn báyìí ni. Nítorí lè tọ́ lè mọ́ lọ sóko, a jẹ́ pé kò débẹ̀ nù, kò débẹ̀. Wo Àjọkẹ́, má wàá jẹ́ n parọ́ fún ọ wípé ẹlẹ́kùn mẹ́fà ò jálẹ̀kùn rẹ̀, èmi tí mo wà ń di rẹ̀ rèé. Burúkú ogun ń bẹ lọ́wọ́ mi.
Mo jẹ́rìí rẹ̀.
Ẹlẹ́kùn mẹ́fà wájú ta ni. Sọ́rí bí bá a ti ń sọ̀rọ̀, kẹlẹ́kùn mẹ́fà kó kàn tiẹ̀ yọ pẹ̀lú àwọn mẹ́wàá rẹ̀, kó mọ̀ pé ogun ló ń bá pàdé.
Èmi Àdìgún mi.
Èmi gbéraga ni.
Mo mọ̀, mo mọ̀.
Èmi gbéraga ni. Èmi gan ẹlẹ́kùn 12.
Alákùn bá lè mi ọmọ ní dààmú. Ẹlẹ́kùn mẹ́fà mọ̀ ṣẹran bí ó rẹ̀.
Kì í ṣẹran bí ó rẹ̀.
Kì í ṣẹran bí ó rẹ̀.
Ẹ èmi náà ṣẹran bí òdèrè.
Ọ̀dà.
Òun lè má jẹran bí ó rẹ̀, èmi náà ṣẹran bí òdèrè.
Ọ̀dà ń bọ ẹ wá dà báyìí.
Mo fẹ́ sáré dé sàlẹ̀ ń bẹ̀ òní.
Ọ̀dà èmi náà fẹ́ lọ́ọ́ bá ya mi kó ọ̀gẹ̀dẹ̀.
Ọ̀dà ẹ pẹ̀lẹ́, tètè mọ́ lọ. Ẹ ṣebí ẹlẹ́kùn mẹ́fà ò sáà.
Ọlọ́run ò jẹ́.
Adúpẹ́ lọ́wọ́.
Ṣe ń bá lè mi.
Pẹ̀lẹ́ pẹ̀lẹ́, ẹlẹ́kùn mẹ́fà tí mi.
Baálé mi, mo ní mo fẹ́ bá yín sọ̀rọ̀ kan lálẹ́ àná kẹ́ ẹ tó sùn lọ.
Òótọ́ lọ́lọ́ fẹ́ sọ̀rọ̀ lánàá, oorun dè mí láàmú. Bólógun bá ti fẹ́ sọ̀rọ̀ ìkọlá máa lá. Ẹ̀já ló dé tó wí láàárọ̀.
Ẹ̀yin tẹ́ ti jí lọ ọ̀dọ̀ àgbẹ̀dẹ láàárọ̀ yìí, tẹ́ ń palẹ̀ ogun tẹ́ ń lọ mọ́. Baálé mi, ọkọ mi, ọmọ agbọ́ ṣáṣá màṣá, ọmọ agbọ́ ti kú mọ́ yẹ, olówó orí mi, ẹ dákun, n ò fẹ́ lógun tẹ́ ń lọ ni.
Kí n má rojú ogun. Ojú ogun tí wọ́n ń wí yìí, ó ti tú sú dẹ̀dẹ̀ yóò sì rọ̀. Ọmọ mi pé jagunjagun nìran mi, kékeré mo ti mórí ajagun jẹun wálé ayé, òwò àdá kì í pàdátọkọ ní yọkọ lẹ́nu, ọkọ ò ní ya wọn bẹ́jẹ̀ lébè, gbogbo ara gúdúgúdú fi dirogun. Èmi ò lọ ogun eléyìí, fínítàdí ẹ̀ sì lóko èèmọ́ tí bọ̀ ni wọ́n lọ tí wọ́n bọ̀. Ojú ogun ti sú yóò sì rọ̀jò. Oyè olè yẹ tó rọ̀ ọ̀la o. Àgbẹ̀dẹ tí mo ti lọ láàárọ̀ yìí, mo ní wọ́n bá ń pọ́nrin mi kó mú. Gbogbo àwọn ìbọn mi kí lágbẹ̀dẹ ọba gbọ̀n dànù kọ́ mọ túbọ̀ làò làò. Gbogbo ọmọ tó ń wò yìí, gbogbo iná ti gbáradì, wọ́n lò itọ́ tí bá sì túlẹ̀ òní jẹ nínú ìlú.
Baálé mi, ẹ dákun, ẹ má sọ ń dọ́pọ̀ ọ̀sán gan.
Wo ogun kéke ni mo lọ rè jà. Ṣé tẹlẹ́kùn mẹ́fà kò sí tí ó ṣe ìtì ọ̀gẹ̀dẹ̀ lọ́rọ̀ ẹlẹ́kùn mẹ́fà kò tó tí wọ́n lọ dábẹ́. Mélòó ni bí wọ́n bá tiẹ̀ ń péjọ ọ̀ràn sọ́yẹ jáǹkan ọmọ yọjú ẹlẹ́kùn mẹ́fà ń ó mú so bí ẹran sórí tán tí mo túlẹ̀ yìí ò lè gbẹ o, tí wọ́n bá lógun ọ̀hún ó dé bá ń bẹ̀ wàrà sísà ni wọ́n lọ pé n ò ní lógun àbá tí ò ní ṣe ni ẹ̀yin ọmọ yìí.
Àwẹ̀lẹ̀ o,
Báyìí sí o. Àwẹ̀lẹ̀ ojú yìí ó kọ ẹ lọ́wọ́ kéde.
Wo, kò sí ìtókàn yín pọ̀lú tójú mi. Ohun tẹ́ bá fẹ́ bá mi sọ gan ni kẹ́ ẹ wí.
Àwẹ̀lẹ̀ wá gbọ́. Sórí ẹ kì í jẹ́ ń gbádùn báyìí, orobìnrin ń gbà fún ilé ayé yìí. Àwẹ̀lẹ̀, èsì ìdánwò láàrin èmi àti ẹ, mo fẹ́ gbọ́ èsì rẹ̀.
Èmi àti yóò náà kan aṣọ tì í. Ẹ àtẹ̀tíwáwí tán, ẹ wá ń họra bo oníkúrú náà. Ẹ kí ni ń bẹ lára yín tẹ̀ họ?
Ṣé mo wọra?
Ẹ rọra.
N kò wọra tí ó tí ó ló jẹ mi lápá. Ẹ wá gbọ́, ṣé o rí ọjọ́ kìnìún tí mo rí ẹ tí mo kẹnu fẹ̀ sí ẹ, torí wàá máa lọ rò ó, tó wá ń rò tó ń rò tó ń rò báyìí láì ṣe omi ọkà ẹ, ṣé ó ti rò tán?
Kò sí ohun tèmi mọ̀mọ́ rò nípa ọ̀rọ̀ tìyín, kò sí ohun tèmi ò fi ń ṣe. Mo kàn mọ́mọ́ tí ń síwájú ni. Ẹ bọ́ bá tẹ̀ wá ní kí n fẹ́yàn, kì í ṣe bí ọdẹ ọdẹ lásán lásán. Ìmọ̀ ohun tẹ́ fi ṣe mí, mo kórìíra yín ju nǹkan míì lọ. Bó bá tẹ̀ máa jọjọ́ wájú ọdẹ tí ń họra. Ẹ tó bá tẹ̀ wá dákọ̀ àwọn ọdẹ, ìwọ náà dúró ló ń pera rẹ lọ́dẹ.
Ọdẹ ni mí.
Ọdẹ tó ń fi ṣépè fọ̀dẹ ni ọ́.
Ọdẹ ni mí, mo mọ̀ fúnra mi, èmi ọdẹ tí ń perin tí ń pa ẹran tí ń parán.
Mo bá lọ́rọ̀ mi tẹ́ fẹ́ bá mi sọ, kẹ́ bá ń sọ kí n tó mọ̀ lọ.
Ẹ wá gbọ́, sórí bí yàrá ṣìyàwó ọdẹ, o máa jẹ gàlà, o máa jẹ àgbọ̀nrín, wípé o wá fẹ́ jẹ òkú èkó ò lè jẹ mọ́.
Ẹ wo ẹ tí mi ò jẹ ìyẹn ni Kó ìbò.
Ẹran wá wá wá. Ẹ ó dà, wá gbọ́, sórí bó ṣe ń lọ yìí, àgọ́ báyìí ló máa kẹ́ni ẹ̀kẹ́ yìí bá a wà ìwọ àní kò kúrò ní pé à ń jẹ ẹjọ́ òkú èkó, kó máa jẹ gàlà, kó máa jàgbọ̀nrín, kó jayọ ọdẹ, kó máa jẹran gbẹ̀nú ilé ìwà nírọ̀ òyọrùn òyọrùn bó yọrùn jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀yẹ dìjẹ́ báyìí, bẹ́ẹ̀ dìjẹ́ bá sábà báyìí tó yẹ yìí báyìí àti dáàbò báyìí, èmi lè má dàbò bò ẹ́.
Mo wọ́gbọ́n lọ ni.
Ó ń ṣe yín lágbọ́ o, ìyẹn lè jẹ́ ká méjìlá fáwọn ká tọ̀ mọ́ pé kò ní dá ká gbólíṣẹ́ yìí ká má lè yọjú sí kí ló lè ṣẹlẹ̀.
Ẹ̀yin méjìlá kọ́ mo pè, mo ní ránṣẹ́ sẹ́yìn àgbààgbà ni. Awuyewuye kan ni mo gbọ́, wọ́n sì ti fi àròkò ránṣẹ́ sí mi pé ẹlẹ́kùn mẹ́fà lòun ń bọ̀ ní ìlú yìí.
Kí lẹ pè?
Ẹlẹ́kùn mẹ́fà.
Kí lẹ ẹlẹ́kùn mẹ́fà láṣẹ?
Nípa àwọn tó bá lówó kan kówó wọn sí ojú kan, àwọn tó bá sì láṣọ kí wọ́n káṣọ wọn pamọ́ síbì kan pé òun bọ̀ wá gbà wá lálejò. Bí mo ṣe ní ránṣẹ́ sẹ́yìn àgbà ṣàǹkó ṣàǹkó ọdẹ pé kẹ́ ẹ wá òun, pé kẹ́ ẹ lọ síletò síletò ẹnu bodè kẹ́ ẹ lọ díbẹ̀ pa. Àwọn tó bá jẹ́ pé ọmọ onílùú nìkan ni kó wọlé, àwọn tó bá járe nínú wọn kẹ́ mọ́ jẹ́ kán wọlé. Àmọ́ kó tó di níwòyí ọ̀la, mo fẹ́ fojú kan gbogbo yín lè ròyìn lágbára kọ̀ọ̀kan.
Ẹyẹ má bínú o, ẹyẹ má bínú o, gbólí mi ọlọ́dẹ. Pẹ́pẹ́ sí ìgbà wo ni ẹlẹ́kùn mẹ́fà fáfá inú máa wọ̀ ní ìlú yìí tíiriti? Torí èmi lẹ́mí wò yìí, ó tẹ̀ ya mi mo tọ́ fún wípé mo fẹ́ lọ, alẹ́ rẹ̀ ni mo fẹ́ lọ, mo dẹ̀ máa lò tọ́jọ́ méje.
Kẹrin má jẹlé, kẹrin má jẹlé.
Mo ń gbọ́.
Ó kéwèé.
Mi ò kéwèé.
Ní sùúrù. Ẹ bàbá, àgbà yẹn á dalẹ̀.
Àṣẹ.
Ẹ mo ti rí rí làgbàdì yẹn fi ń sá fún àṣà. Ẹ wo, ṣe rí ọ̀rọ̀ ẹlẹ́kùn mẹ́fà tẹ̀yìn sọ yìí, èmi mọ̀ pé ẹ bá ró wa ní agbára, ajá ò ní rí ṣe lóko ọ̀bọ, ìjímèrè ò ní rí ṣe lágbàdo àká. Ẹ fi wá lọ́kàn balẹ̀ kẹ́ ẹ ró àwa lágbára. Èyí tí wọ́n sọ pé òun lọ rìn àjò, ṣọ́ra ẹ o.
Ọ̀rọ̀ rẹ̀ yé mi. Kí ló porúkọ rẹ̀ lẹ́ẹ̀kan?
Kẹrin má jẹ́lé ni bàbá.
Ẹran tí ń jẹlé rẹ̀ báwọn. Àmọ́ kẹ́ran má bàa jẹlé rẹ̀. Wò mí wò, ń ò ròyìn lágbára. Ṣó ti yé yín báwọn? Má bá yìnyín bọn ẹni máa rọ̀ sí. Ọ̀rìṣẹ́ rẹ̀. Má bá dìyìn lákàrà bá ní ẹ máa rọ̀ sí, ní ẹ máa gbọ́n mú ọ̀rìṣẹ́ rẹ̀. Ẹ̀yin ẹ̀fẹ̀mí àtẹlẹ́kùn mẹ́fà lẹ̀ tó ti yé yín.
Tí ò lọrin àjò mọ́. Bàbá ní ká fọkàn balẹ̀ tí ò lọrin àjò mọ́.
Màá ronú sí bóyá màá rán ènìyàn lọ.
Bàbá ẹ ṣeun gan ni.
Ó dáa, ó dáa.
Ẹ ṣeun.
Ògùn adájọ́, ògùn adájọ́.
Ọ̀rẹ́ wa, dákun, mo tẹ̀ fẹ́ béèrè nǹkan lọ́wọ́ rẹ̀. Ní àárín ìlú níjẹ̀ta, irú pálapàla wo ló dánwò?
Ẹ̀gbọ́n mi, ó máa rẹ̀ mí díẹ̀, àbí kọ́lọ́hún ó ṣàánú wa ni.
Mọ́jọ rẹ̀ mọ́jà ti délé tán, ẹgbẹ́ mi bòde náà ládé ìyá àdélé ní ìsìn.
Kí ló dé? Nínú ìlú bàbá mi. Àbí kí ló dé tẹ wá ranjú báyìí?
Ọfẹ sórí ibu ní ọba jiná tù.
Ní ìlú bàbá mi.
Ẹ ń bi mí pé kí ló dé, ṣé kí n má wọ̀lú bàbá mi lọ́mọ ni?
Ẹ dákun, níbo lẹ ti ń bọ̀?
Ibi a ti ń bọ̀, ìlú Akẹjà la ti ń bọ̀. Ẹ dákun, èmi ló ṣẹlẹ̀.
Ṣé pé ẹ̀gbọ́n nǹkan tí ń ṣẹlẹ̀ nínú ìlú ni?
Kí ni nǹkan tí ń ṣẹlẹ̀? Ẹ sọ.
Èmi gan-an ló ṣẹlẹ̀, ẹja gbọ́. Torí ẹni bá béèrè ọ̀rọ̀ wádìí rẹ̀ gbọ́.
ní fẹ́
N tó ṣẹlẹ̀ ni pé ẹlẹ́kùn mẹ́fà ti pàrokò ránṣẹ́ sínú ìlú wa. Ipò ń bọ̀ agbára lálejò.
Ẹlẹ́kùn mẹ́fà.
Ẹ̀ẹ́, ta ni wọ́n ń jẹ́ ẹlẹ́kùn mẹ́fà òun?
Ọ̀gára ọlọ́ṣà ti ń jagun kólé káàkiri ìlú ni.
Ẹ̀gbọ́n mi, adigunjalè nínú ìlú wa yìí.
Ìdúnnù tí olóòdẹ fi pàṣẹ pé gba gbogbo àwọn ọmọ ọdẹ pátá ló fi fi wá sí gbogbo bòdì tó wọ ìlú wa yìí. Pé gbogbo àrè tá a bá ti rí ká mọ́ dá wọn padà síbi tí wọ́n bá ti ń bọ̀.
Ọjà báwọn ẹni bá béèrè ọ̀sán ti rí nìsín, ẹni bá béèrè ọ̀rọ̀ níwádìí rẹ̀ gbọ́, àwa ti wá gbòjì rẹ̀ ní gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ á pé ọmọ ìlú yìí náà ni á sì ń wọnú ìlú wa lọ ni. Ẹ dákun, sábò gbò wá sáà lè máa lọ àdúgbò ni.
Àti wípé ẹ dákun, ibo lẹ ti kó àwọn ẹrù yìí wá? Ń gbé bọ̀.
Ibi tá a ti lọ rèé ṣiṣẹ́, ó pẹ́ kó tó fún wa lówó, ṣùgbọ́n wọ́n kàn tiẹ̀ fún wa láwọn ẹ̀bùn yìí ni pé ká tún máa gbé lọlé. Lé orí owó iṣẹ́ tá a ṣe àbí báwo?
Ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. Ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o.
Ẹ dákun, ẹ máa ṣọ́ wa dáadáa o. Kó má bàa wá kó wa lẹ́rù lọ. Ẹ ṣé o. Yóò yọ yín tó go tẹ̀lé ibi tó yọ ọmọ ìṣúlẹ̀ fún.
Ẹ ṣeun o.
Ohùn rẹ lé ọ̀pọ̀.
Ẹ ṣé, mo dúpẹ́.
Balógun ọkọ̀.
Ẹ bá ń kí ẹ. Ẹ kí ẹ pé mo ti fara mọ́ tó owó tí ẹ fún mi gẹ́gẹ́ bí nǹkan ẹ̀bùn. Wọ́n fi rírì mímọ oore hàn ní tán. Àmọ́ ti tó yè kì í ṣe pé wọn gbà á, wọn ò fi ó jẹ́ yàjóyàjó.
Ẹ̀yin balógun, ojú ò ní tì ọ́, ò ní ṣàṣìṣe. Ọkọ ìlú ní kí n sọ fún ọ pé tá a bá ṣe ni lóore, ọpẹ́ làádùn. Wọ́n ní wọ́n lóye yìí kan, wọn ò sì nífẹ̀ẹ́ lómi ṣe Láì ṣe wọ.
Bẹ́ẹ̀ni. Ẹ mọ̀ gbà á. Ebi lu ìyá ìyá mi wọ́n ti fòye lọ mí. Ẹ̀kọ́ mọ́ wọ̀ lọ́lẹ́ wù mí, mo ní hàn náà ní anẹ́mí. Àmọ́ mo ní àwọn ogun bíi méjì kan lójú ọ̀nà tí mo fẹ́ lọ rè jà. Bí n bá ti jagun ọ̀hún tí mo mólú, wọ́n wà bá baálẹ̀ fúnra wọn ní kọ̀bì. Èmi wọn á jọ gbọ́rọ̀ ogun bì kan. Bẹ́ẹ̀ ni tìlú ti fọ́n ni wọ́n joyè ọ̀hún, ẹ fọkàn balẹ̀. Ẹ pé mo ti gbà ó, àmọ́ kì í ṣe yàjóyàjó.
Ojú ò ní tì ọ́.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ó ṣeun o.
Ẹ ṣeun o.
Ojú ò ní tì ọ́.
Ọ̀dà o.
Àjọ lọ́nu o.
Àjọbọ̀, ẹ ṣeun o. Ẹ rọra o. Ẹ bá ń kí ẹ o. Ẹ ṣé, mo dúpẹ́ o. Eléyìí bá náà ni. Ẹ pẹ̀lẹ́ ẹ̀yin ọmọ yìí. Ẹ ǹlẹ́ o. Ẹ̀yin náà ó lè rí ọmọdé.
A máa fọ.
Ẹ kẹlẹ́ kú sẹ́.
Ẹ̀dùn ọ̀nà, kí ló dé tẹ́ ẹ jágbe mọ́ wa báwọn? Ṣé bí àwọn ààrẹ ni wọ́n ní kẹ́ ẹ mọ́ dá padà? Èwo ní tàwọn ọmọ onílùú?
Ẹ ń sọ̀rọ̀, ṣé wọ́n sáré pé.
Ẹ sì mọ̀ sí ilé sí.
Ẹ àwẹ̀lẹ̀ o, ibi sóun lọ. Ẹ gẹ́gẹ́ bó ṣe mọ ohun tó wà nínú ìlú yìí pé àwọn ọdẹ àti gbàlù kan, àyè kò sí láti má rìn káàkiri. Gbogbo àwọn ọdẹ àti orígun mẹ́rin ìlú yìí àti dúró síbẹ̀. Ibi tí wà tí ẹ̀gbọ́n yẹn ń lọ.
Ẹ̀gbọ́n mi bíi tìbò kì í ṣe ẹ̀gbọ́n tèmi, àfẹ́sọ́nà tèmi re.
Iṣẹ́ ẹ̀gbọ́n rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ àwẹ̀lẹ̀ o, láàrin mi àti ẹ nìkan ṣo àti Elédùà, ohun tó sọ yìí tún sọ.
Ẹ mọ bí mi.
Ọkọ ayé àbọ̀kọ ọ̀run.
Ẹ mọ bí mi gbà wọn.
Ẹ ó dà, ẹ ǹlẹ́ o.
Ẹ pẹ̀lẹ́ jàre.
Ọkọ àfẹ́sọ́nà.
Àwa nu.
Tẹ́ ẹ ṣe làbí omi ẹkún yìí.
Ta ni?
Torí wá tẹ́ bí apẹ gàrí. Ẹni wá fàyà bí aṣọ òfin tó fàyà dànù.
Kí la jọ fà tó le tó gbélé?
Àfa kan àwọn wà ó mo ń bọ̀. Ṣé ìwọ lọ́kọ àfẹ́sọ́nà?
Èmi ni.
Sórí tó yí orí lára ẹ̀ tó wù. Èmi rè máa bàjẹ́.
Ẹ̀dọ́ kí ní sẹ̀gbọ́n ọlọ́dẹ? Ẹ bá bá mi tó sí wo.
Ibi tí wọ́n gbé dé yìí, èmi ò sọ tó wà nù mí. Ẹ ó ń ka yín lára ni. Ń ka yín lára ni, kò tẹ̀sí tí fi ń ṣe.
Ẹ wọ èmi ẹsẹ̀ rẹ̀ ìfẹ́ má fi bọ́dá mi wo.
Ẹ tó ẹ dúró.
Wọ́n yìnbọn.
Lókè àbá.
Wọ́n yìnbọn.
Máa yìnbọn.
Bàbá yìnbọn jẹ́.
Dúró dúró dúró.
Wọ́n yìnbọn. Adákẹ́.
Kò sí tó ṣe fún ọ, wọ́n ló sá fún.
Bàbá yìnbọn jẹ̀bi o.
Ta ló sá fún?
Kí ni tó ṣẹlẹ̀?
Sẹ́ẹ̀rì ẹ ọ̀dẹnu fẹ́ kọ mí ni mo sì ní kò sí tí ì fi wọn sí. Mi sì lè fi wọn, mi lè fẹ́ wọn. Bí n bá tẹ̀ fọkọ sẹ́wọ̀n tí ń lọ́wọ́ sọ ni. Àbẹ́ òtẹ̀ lórí ibú wọn ká yín lára ni.
Ó dẹnu fẹ́ kọ́. Ó dẹnu fẹ́ kọ́.
Bẹ́ẹ̀ ni.
Torí rẹ̀ ló ṣe wá fẹ́ pa ọkọ rẹ̀. Ó yá, ẹ mọ̀ lọ.
Ẹsẹ̀ jàre, orí ti yín pé yàtọ̀ sálẹ́nu dàálẹ̀ bí apẹ̀rẹ̀.
Ó para rẹ̀, ó para rẹ̀ o.
Awọlé.
Sórí wọ ìwọ yìí, mo bọ̀ mo bọ̀ mo bọ̀ mo bọ̀. Sórí wọ yìí tó ṣe làbẹ́ omi ẹkún yìí torí ẹ tẹ́bí àpẹ tó fi yàn gàrí. Ó dà awẹ́lẹ̀, mo ń bọ̀ jáde.
Ṣé lóòótọ́ ló kẹnu fẹ́ sí?
N kò dẹnu fẹ́ kọ́.
Kí ni tó wá ṣe fún?
Ẹ mo fi wọn sí ni.
O fìfẹ́ hàn sí?
Báwa.
Kò wá gbà fún un.
Ó dàfẹ́ padà.
Bàbá, ìlú kan ń bẹ tí mo fẹ́ jáde lè, àmọ́ àti wọbẹ̀ ó ń bà mí lẹ́rù nítorí ẹ̀ lè ṣe rí mi. Bàbá, mo fẹ́ kẹ́ ró mi lágbára láti lè wọnú ìlú náà. Ó bàbá.
Ẹlẹ́kùn mẹ́fà.
Ó bàbá.
Ẹlẹ́kùn mẹ́fà.
Ó bàbá, àwọn oúnjẹ yín ní gbèjògbèjọ.
Alágbára ńlá ni à tí ń fọmọdé olórí tí ìwọ lọ gbàkà lọ́wọ́ ní kàfiṣèkàṣe, bẹ́ẹ̀ ni ìwọ lọ gbàrà lọ́wọ́ alára fi ṣàràdà. Bínú bá bínú, inú rẹ̀ máa jó ni. Bínú bá wá ń bí omi rẹ̀, omi rẹ̀ máa gbẹ̀yàn lọ. Èsè alágbára ni ọ́, àmọ́ ìlú tó lóun fẹ́ lọ rẹ̀ já lólè yìí, ìlú ńlá ni, ìlú alágbára sì ni. Èsè wòmí wò ó kù báyìí níbọn ro. Tó o bá fẹ́ wọ ìlú ọ̀hún, ó ní sẹ́kan tí wọ́n ó ṣe fún wọn, tó sì jẹ́ wípé mo jogún rẹ̀ lọ́wọ́ bàbá mi Àjànà Orò ni. Tí n bá wá ṣiṣẹ́ ọ̀hún fún ọ, ọ máa lọ re, ọ sì máa bọ̀ re.
Àṣẹ bàbá.
Ọ bí mi pé kí ni tá fi pèlò tuntun.
Kí ni bàbá, kí ni ohun ẹbọ, kí ni ohun ètùtù?
Yóò dáa fún wọn. Ògbójú ọdẹ tí ń sọmọ àjẹ́ǹkó, òun ló lọ rè wá wá.
Bàbá, tó bá jẹ́ ìrìn, ẹ fọkànbalẹ̀, ẹ fọkànbalẹ̀, ògbójú ọdẹ, ẹ fọkànbalẹ̀.
Kò burú, ojú rẹ ojú mi, bójú bá wá di méjì àwòrán kedere, ó dàjọ lọ.
Dúró bẹ́ẹ̀. Ológìní pàdé ọmọ ẹkùn lójú ọ̀nà, àwo ti wá ráwo lónìí, ó kà ti lọ.
Lémi.
Bẹ́ẹ̀ni.
Ọmọdé rẹ ò jáde ẹkùn ẹkùn ni. Tọmọdé rẹ bá ra jẹpọ ẹkùn, kò ní kẹ́ranko bí kìnìún ó pa àwọn jẹ. Àníwọ, ta ló gbé ẹwọ gbódù? Ta ló tẹ̀ ń fa?
Èmi ni mo gbé wa gbódù tó tẹ̀ ń fa.
Ìwọ ni.
Bẹ́ẹ̀ni.
Ẹ ò dà bẹ́ẹ̀.
Ìtẹ́ ẹgbẹ́ dání ọ̀pá àtìlẹ̀ lásán ni.
Níwọ.
Èmi ni.
Ìwọ.
Èmi ni. Àdìgún. Níwọ.
Ẹ dákun, ẹ lẹ ń lé o, ẹ dákun, ẹ bọ́ọ̀dù yóò sì débi mo sì. Ẹ bóde.
Àwọn wo ni? Kí ló tẹ̀ ń parọ́ bí ìtajà bù yín jẹ? Kí ló ṣẹlẹ̀?
Sẹ́mi la ajá bù jẹ? Wọ gangan ń sinwin. Bẹ́ẹ̀ni, ajá bù wèrè ni ọ́.
Ẹ dákun dá, kí lẹ̀ ń fẹ́?
Ọmọ rẹ Àdìgún ọmọ òsì tó ní obi, dákun bá mi jí síta.
Ẹ jọ, ọmọ mi ń sùn. Tó bá dẹ̀ ti ń sùn kì í jí, ó máa ń fẹ̀fọ́ rí.
Orí ìhun náà ló fọ Àdìgún náà pa. Bẹ́ẹ̀ni. Sọ́mu ń tọ́mọ rẹ ṣe ni. Ọmọ dákun ṣàlàyé fún.
Ẹ sẹ́rí n tó ṣẹlẹ̀ ní pé lánàá ìyá mi rán mi lọ sóko wípé kí n lọ wá iṣu. Ọmọ yìí sì lóun fẹ́ tẹ̀lé mi, mo sì ní lè mú lọ. Ó Sani dandan dandan òun ó tẹ̀lé mi lọ, mo bá mú lọ sóko, a jọ lọ wá iṣu. Nígbà tó di òní tí ìyá mi ní kí n lọ kó iṣu lóko, ìbá rí iṣu mọ́.
Ẹ jọ gbàtẹ́ ìwà rí iṣu mọ́ṣán wá náà mọ̀ mí lójì.
Ah, sọ fẹ́ sọ pé ọmọ ń pé ọmọ rẹ ó lè ní.
Àbí ṣe ká ṣu mọ́ ọmọ mi lọ́wọ́? Àbí wèrè nìyá àtọmọ?
Olórí ibú ni ọ.
Àbí wèrè nìyá?
Olórí ibú ni ọ.
Ìyá mi fi ọlẹ̀, ìyá mi fi ọlẹ̀, má láwọn fi ọlẹ̀, ìyá mi fi ọlẹ̀.
Olè! Ìyá olè! Ọmọ rẹ
Orí rẹ ti bàjẹ́, orí rẹ ti
Olè! Ìyá òsì!
Kò mí máa lọ wèrè.
Ẹni pé olè tó ti ń jà náà kò kú lójú rẹ̀.
Ìgbà náà wá ń kọ́.
Akóńbà àgbàláyà. Ọ̀pẹ̀lẹ̀ tá a bá fi wá yẹ̀wò ajá gbé lọ. Ó ṣe ajá kó kànga.
Bàbá ń bọ̀.
Ẹgbẹ́lẹ̀, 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 ẹgbẹ́lẹ̀.
Ẹ wá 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 wá.
Kékeré mo kéré ifá nù mi ò kéré.
Ojú kòrò kì í kojú kòrò jù. Èmi àti wọlá lọ́rọ̀ ń gbọ́ tẹnu rẹ o.
Ó dáa náà. Wo, mo ní sọ fún ọ ní ohun.
Pé kí ni?
Pé ìrìnàjò ìjòbí irọ́ ni wọ́n pa mẹ́jà o. Sórí ìlú tá a wọ̀ yìí tó fẹsẹ̀ rẹ tẹ̀, èèyàn kan ìgalè mẹ́. Ìjọ tẹ́gùn bá dalẹ̀, ọjọ́ náà lásán ká lórí eégún. Wo, ó dè wọ̀ fún ọ lè jalè yán àyín ọ̀bí.
Wò mí wò, mò ń lọ.
Mi ò tí ì dè. Tí n bá dé padà mi ò ní dáa.
Ó dáa. Má sá lọ, má sá lọ.
Ẹ̀yin ọmọ ẹlẹ́kùn mẹ́fà o.
Mẹ́fà ní kú, mẹ́fà láàyè, àwọn ọ̀tá wa ló ní kú.
Bàtà aláṣejù pípa ni ẹ pa, káró jẹ̀bà lọ́la, lọ́wọ́ bàtà aláṣejù pípa ni ẹ pa.
Káró jẹ̀bà lọ́la, tọwọ́ bàtà
aláṣejù pípa ni ẹ pa, káró jẹ̀bà lọ́la.
Ilẹ̀ báńkì, ilẹ̀ báńkì, ilẹ̀ báńkì.
Ẹ̀rọ ilẹ̀ o, ẹlẹ́kùn mẹ́fà ẹ ṣé wọ̀rí. Ṣàánú ẹ̀kẹ́ sórí òpariwo ẹlẹ́kùn mẹ́fà. Àwa rè o, àwọn òyìnbó ògùn rè o.
Àjù méjìlá lọ.
Àwa o.
Àwọn ògùn rè. Àṣẹ òbútù bẹ́ẹ̀ tẹni kò lóògùn. Èmi tó ń wọ̀ yìí. Irọ́ ọmọ àwòrì lèmi o, ó bá ń gbà ara máa pa gbá. Àwọn fáwọn fáwọn máa pé gbèjé ní ìwọ la mú síkín.
Irọ́ ẹlẹ́kùn mẹ́fà o, ẹlẹ́kùn mẹ́fà dágbére fáyé ó tán. Awo lọ, a ó máa ráwó mọ́.
A ó lọ, a ó máa ráwó mọ́ o.
Ẹlẹ́kùn mẹ́fà, ẹlẹ́kùn mẹ́fà ó lọ, a ó máa ráwó mọ́.
A ó lọ, a ó máa ráwó mọ́ o.
Ọdẹ o.
Ilẹ̀ báńkì, ilẹ̀ báńkì, ilẹ̀ báńkì.
Abẹ́rẹ́ ò ní ṣe mímì ẹ̀dìyẹ, àìgùn kọ́lá ìdàgbà gúdúgúdú ò ní sọjọ́ gbádùn òdú lásán, mo kéré ni mo mọ ẹni mo bá sọgbà.
Ọdẹ.
Kàkà kí bàbá gbàgbọ́ lórí, kọ́mọ ní kí bàbá gbàgbọ́, ó ní kálukú yóò rárọ̀ ìgbọ́nà oko.
Báwa o.
Ògbólì ẹ̀yin làmì retí là kẹ́yìn fáyín fáyín kẹ́ẹ̀dé ká tó ṣèdájọ́ ẹ̀.
Ẹ ò tọ́ wa, ẹ ṣẹ́ rí bí bàbá fẹ́ kú lé ayé yìí, ó gbọ́dọ̀ mọ kú tó pa. À ń dúró díẹ̀ pé tó bá dé o, ikú tó fẹ́ pa ká sọ fún ọjọ́ mi tó bá padà wà lé ayé kó má ṣe rẹ̀ mọ́. Ẹ ẹlẹ́kùn mẹ́fà káàbọ̀ o.
Eléyìí ò tẹ̀ táyé wá mọ́. Ẹ wo ṣé ní gbogbo ìtẹ̀tẹ̀ sọ yìí kékeré ni, omi ò gbọ́dọ̀ pẹ́ lẹ́nu.
Báwa.
Ẹ̀jẹ̀ rẹ o, ẹ̀jẹ̀ rẹ o, ẹ̀jẹ̀ rẹ o.
Ọmọ tó bá wò ṣùṣù tó bá ní bàbá òun gọ̀. Ọmọ náà fẹ́ gbọ́ wìrìwìrì lẹ́nu bàbá tó bí lọ́mọ ni.
Ojú mi ò gbà, ojú mi ò gbà, ojú mi ò gbà.
Báyìí sí, báyìí sí, Báyìí sí o.
Irú àlá burúkú wo lélẹ̀? Èmi Balógun ẹlẹ́kùn mẹ́fà, èmi òòṣà ńlá tí ń gbénu lé bara ẹ̀ lẹ́rù, ìyẹn tún da ayé àtúnwá.
Ẹlẹ́kùn mẹ́fà.
Ó bàbá.
Ọ̀pọ̀ rẹ̀ rẹ̀ lògbójú ọdẹ tó rí.
Ọ̀rẹ́ mi ni, ọ̀rẹ́ mi ni.
Ìwọ ọmọ pàwọ́ ọ̀dájú ló ṣe ni. Bọ́ọ̀rẹ́ èèyàn bá wá díyàn lọ́nà tó sì sáwó tó sáwó ọ̀dájú ọ̀mù kúrò lọ́nà ni. Kínú sí a ọ̀ sáwó ẹ̀rín. Béèyàn bá sì sáwó ọ̀dájú, ó ń tọ̀ wọ́n ò gbọ́dọ̀ rẹ́rìn sára lé rẹ̀ débi tí ó rẹ́rìn sọ̀wọ́n tí wọ́n bí. Kí ni dé? Kí ni ohun tó ṣẹlẹ̀? Ọ rí pé ọmú ni o. Bọ́ọ̀ báyìí tí rẹ́yìn rẹ̀ kò sí ohun tá a ṣe àfi kó rẹ́yìn rẹ̀ kó wọnú ìlú ọ̀hún kó lọ rè kó wọn lẹ́rú kó jágún wọ lọ́rùn kó sì rí kó mú wá sọ́dọ̀ èmi àsùnwòlàbá.
Bàbá, inú ọmọ rẹ̀ mi lágbára pọ̀, kí ni tí ń kojú ẹ̀?
Ó lágbára pọ̀, ó sì lọ́rẹ̀ẹ́ àti èrè rẹ̀ ni. Omi wò bóun ti ń bẹ lára rẹ̀, ìwọ ló mọ iyì rẹ̀, ìbáṣepọ̀ ó mọ iyì rẹ̀ ní ọ̀ọ́ni máa sọ̀rọ̀ bí èwe. Omi wò bọ̀ fún mi kí n tún fagbára kún agbára òun fún ọ, ọ wà mọ orí èèyàn tí mo jẹ́. Ṣe bóun rè? Ìbà kọ́dá ayé, ìbà ṣẹ̀dá ayé, ìbà wọn tó ti jí kí n tó jí, ìbà wọn tó ti tẹ̀ kí n tó tẹ̀. Àdáṣe ní ń mọ ìbà ò gbọdọ̀ ń mọ. Àṣẹnu mi ò, àṣẹnu mi ò, àṣẹnu mi ò. Iṣẹ́ rẹ ti parí. Wo bó o bá rí mú kọ́ pajá fún mi kó jẹ.
Ibà ooo, ibà ibà kọ́dá ayé, ibà ṣẹ̀dá ọ̀run, ibà àwọn ìyá mi àpàkẹ́ ọ̀làkẹ́ alágogo dá. Mo fẹ́ pẹ̀yìn báyìí o, kẹ́ wá jẹ́ mi níwò tèmi. Ẹ̀yin ìyá o! Àkọ́kọ́ rèé, àkọ́kọ́ rèé, àkọ́kọ́ rèé. Ẹ̀yin ìyá o! Ó dẹ̀ kejì, ó dẹ̀ kejì. Ẹ̀yin ìyá, gbogbo ibikíbi tẹ́ bá wà kẹ́ wá dáhùn lóhùn.
Ẹlẹ́ẹ̀kẹta rèé o. Ẹ̀yin ìyá o.
Arákùnrin, kí ló dé? Ta ni ọ́? Kí ló fẹ́ gan? Kí ló dé tó pe ìpàdé pàjáwìrì torí orí ìsùn ní ìpè tí dùn bá gbogbo wa? Ṣé ò sí o?
Kò sí nǹkan kan, àtọ̀dọ̀ bàbá Sunkúndáfá mo ti wá.
Asunkúndáfá.
Bẹ́ẹ̀ ni.
Kí ló lóde o?
Wọ́n ní kí n gbárùkù yìí fún yín ni, wọ́n ní tí n bá ti gbé fún yín yóò yé yín.
Arákùnrin, kí ni tó fẹ́ lọ́wọ́ wa gan? Asunkúndáfá lọ́rọ̀ sí mi. Wọ́n fẹ́ gbàgbára. Wọ́n fẹ́ ṣẹ́gun Olúọdẹ.
Bẹ́ẹ̀ ni ìyá wa, bẹ́ẹ̀ ni.
Ọ̀rọ̀ àgbàràgbà.
Ìwọ fẹ́ gbàgbára. Ẹ̀yin tó jẹ́ wípé nígbà tẹ́ bá fẹ́ gbà àwọn ẹ̀bà, òun lẹ mọ́ sojú àánú, bẹ́ẹ̀ bá wá yó tán, ẹ wà mọ́ sẹ́nu gbẹ̀ndu.
Ìyá wa, kì í máa ṣe bíi tèmi, kì í ṣe bíi tèmi, kì í ṣe bíi tèmi, má ṣe báwọn.
Yèyé o, tó bá ti wá rí bẹ́ẹ̀. Yèyé ọmọ onígbọmọ, ìrùkẹ̀rẹ̀ ní gbọmọ Ọ̀rúnmìlà. Ó ti sálù ọgbà wa o, àwa náà ti ṣetán láti gbà. Yèyé, ẹ jẹ́ àṣẹ tó bá fẹ́ fún.
Bí mo ṣe ń wọ ẹ̀ṣẹ̀ tán lè ṣe lóore o.
Ìyá.
Ẹ̀ṣẹ̀ tán lè ṣe lóore, bá bá ṣe wọ ìlóore ò ní mọ̀ ọ́.
Ìyá wa, kì í ṣe bíi tèmi. Ìyá wa, ẹ wo gbogbo nǹkan tẹ́ ẹ bá fẹ́ pátápátá ni ó ṣe fún yín.
Bó o bá ti mọ̀ pé ó ń yọ̀ǹda ojú rẹ méjèèjì fún wa, á gbàgbára fún ọ.
Ẹ ìyá wa, ẹ má ṣe báwọn. Tẹ́ ẹ bá wá gbójú mi méjèèjì, kí lẹ fẹ́ kí n máa fi ríran? Ẹ má ṣe báwọn, ẹ má ṣe báwọn, ẹ ṣàánú mi. Ẹ wo nǹkan mi.
Tó bá ti wá rí bẹ́ẹ̀, àwa náà ti ṣetán láti ràn ọ́ lọ́wọ́, àmọ́ ó fún wa nìkan nínú ojú rẹ̀.
Ojú mi.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ọ ti ṣèpinnu ní ìsìn o, torí pinnu làdéhùn, àdéhùn ní pinnu òru. Tó bá di ní aago 12 kọ́ ọmọ bọ̀, torí gbogbo tá a fẹ́ gbé fún ọba dago 12 wà fún ọ lágbára náà. Ọgbọ́n àbọ̀ ọ̀gbọ̀, ṣùgbọ́n kò gbọ́dọ̀ ṣe, kò gbọ́dọ̀ yẹ. Ọgbọ́n.
Olúwa mi o.
Olúwa mi o. Àwọn àgbà ló bọ̀ wọ́n ní bẹ́ẹ̀yàn bá tọ̀pẹ̀kun odò títí tí ò bá rí pẹ̀kun odò ẹ pé kó padà, bàbá àwọn ò padà lórí iṣẹ́ tẹ́ ẹ rán wa. Àwa tọ̀pẹ̀kun odò dé tí dòbì kan, ó wá dá mi lójú pé ibi tí Olúọdẹ ọ̀hún fi ṣe bùgbé, bàbá ti mọ̀ bẹ́ẹ̀ o. Kódà ìgbà tá àkọ́kọ́ yọ sójúde Olúọdẹ ọ̀hún, aya rẹ̀ lákọ́kọ́ rí.
Bẹ́ẹ̀ ni olúwa mi, àti mọ́lé rẹ o.
Ẹ ti mọ́lé rẹ̀.
A ti mọ̀ ọ́.
Iṣẹ́ ò bá pẹ́ ni ẹnìkan kì í pẹ́ṣẹ̀.
Ẹ̀yin bàbá, ẹni tí ò bá fẹ́ ká jẹun a máa yọwọ́ ẹ̀ kó la wò ni.
Ó tó ọ sí mẹ́dọ̀ okùn ń wúrúrú káwa rúru. Ẹ wo bí ẹ̀yin ọmọ yìí, ẹ fi gbogbo ẹ̀ dá mi. Ẹ gbọ́, ẹ sí mẹ́dọ̀, ẹ sí mẹ́dọ̀, ẹ sí mẹ́dọ̀, ẹ sí mẹ́dọ̀.
Ẹ̀yin ọmọlẹ́kùn mẹ́fà o.
Mẹ́fà ní kú, mẹ́fà láàyè,
àwọn ọ̀tá wa ló ní kú. Bàbá mi ó kéré jọ owó ẹ̀ lọ. Ó kéré jọ owó ẹ̀ lọ bàbá mi o.
Ẹ ló lé o. Ẹ̀gbọ́n rẹ lọ.
Ẹ̀gbọ́n mi.
Ìpalàpàlà ti dánwò tètè ẹ̀ka rárá.
Ẹ̀gbọ́n mi
Wọ́n láti sọ̀rọ̀ tó. Àbí tán wọ́n wá fìdí mọ́lẹ̀.
Bóyá dáadáa ni pẹ̀lẹ́.
Báwo ni tí wàá sọ̀rọ̀ ní ọ̀rọ̀ àná tí bá mi mọ̀ lọ?
Ọ̀rọ̀ wo lèmi pẹ̀lú rẹ̀ jọ ni?
Ọ̀rọ̀ oko tá a ṣe tì.
Oko kí ló ṣẹlẹ̀ lóko?
Oko tí a kò ní. Oko tá a ṣe àṣekù tá a ṣe tán.
Ẹ ìjọ wo la fẹ́ lọ parí ẹ̀?
Àná ni.
Wèrè ni ọ́. Wèrè ni ọ́. Ẹ bí o bá jẹ́ wèrè, sọ nǹkan tó ṣe ń ro kúrò mi fún mi gangan kí n mọ̀.
Kí ló rí?
Èmi lọ ń béèrè ọ̀rọ̀ oko lọ́wọ́ mi. Tọ́sí mọ́ ń tẹ́lẹ̀kùn mẹ́fà fojú àwọn èèyàn rí inú oko. Ẹni tí ò bá pa yóò lọ jalè lóko. Sọ̀rọ̀ mi mo ti wà yìí. Lásìkò tí ẹlẹ́kùn mẹ́fà ń ṣiṣẹ́ lọ́wọ́ yìí, èmi ti fi ṣe oko ṣe olúfimọ́ mo ti wà yìí o.
Wọ́n ti wí fún mi náà tẹ́lẹ̀ pé ó sọ̀rọ̀ àná tí bá mú ìmọ̀ lọ. Já lọ parí oko tá a parí.
Ṣé ọlẹ́mi kan sọ tọ́jú ẹ̀mí rẹ̀ kan síbi kan ni?
Ẹ̀mí kan ni.
Ẹ̀mí ẹ̀yọ kan yìí ni. Òun ló fi ń tàfàlà yìí. Èmi sọ́rí kọ́ torí mi nínú oko tí wọ́n tí ì bá gbọ́ pé wọ́n ti pa ẹlẹ́kùn mẹ́fà àbí wọ́n mú báyìí, èmi ò ní wọnú oko. Èmi ń ò sì sí oko ká. Àmọ́ lásìkò tí mo wà yìí, ọ̀gbọ́n rẹ wa.
Owó tẹ́ńdà.
Owó tẹ́ èdè ìlú wo nu?
Ṣe gbogbo ẹ̀ pápápá kó tó di pé òun kọ́ta rí. Aya mi.
Baálé mi.
Ó ti dé.
Ìbòdà.
Mo fẹ́ dóko wájú ni.
Láti rẹ̀ ṣe kí ni?
Á bá jíjẹ mú un lọ.
Ẹ gbọ́ gbogbo wọn ṣẹlẹ̀ lábúlé.
Wípé.
Ẹlẹ́kùn mẹ́fà wọ́n bẹ̀ lè bá wa ń bí. Baálé mi, níta ń wí kọlá máa sọ.
Nínú ìlú tó forí mi sọlẹ̀ sí, àbórí rẹ burú ni.
Baálé mi, kò sí ohun tá a ṣe sí. Gbogbo ohun tá a bá ní ní ká kólé, tá a bá dé tí ní ká ọ̀rọ̀ amúwọ̀n bá aṣọ bíi mélòó kan ká má lè rọ olúyà mi. Káàrí farapamọ́ síbẹ̀.
Ṣé lóòótọ́ lẹ́lẹ́kùn mẹ́fà ń bọ̀ nínú ìlú?
Ó ń bọ̀, bó sì sọ lórí mu, ó ń bọ̀.
Ọ̀rọ̀ yìí mà ti wá di ní báyìí o. Gbogbo kókó tí mo fẹ́ lọ wà lóko wájú oṣù.
Ká fi ìhùn lẹ̀, ká wọlé kárẹ̀ káṣọ wa.
Ọkùnrin ó ya wèrè o.
Mo sì yọnu. Bí nǹkan bá ta ṣàjọ
ní wọ́n máa já ẹ̀rí ṣe.
Ó sì ẹ̀dá bẹ́ẹ̀.
Ilẹ̀ mọ́ ilẹ̀ ni. Ẹ̀yin ẹlẹ́kùn mẹ́fà. Ilẹ̀ mọ́ ilẹ̀ ni.
Ẹ̀yin rèé, ẹ̀yin tí mo rí lójú ìran náà ni.
Ẹ̀ dá mò ń bọ̀. Ilẹ̀ kì.
Ilẹ̀ kí o.
Ilẹ̀ kì.
Ilẹ̀ kí o.
Ẹ ṣe mo fẹ́ kí o.
Ìgbálẹ̀ nìkan pẹ́ nìkan kì í gbà wo ògbóni jámọ̀. Súnmọ́ bí jábìrì káwọ́.
Ògùdé. Ògùn wọn náà.
Ẹ ti rí ibi ìdọ̀dọ̀. Lẹ́yìn náà.
Ìwà ta dọ́dọ́dọ́ dúró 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 dúró.
Takẹsẹ ní í ṣe láwùjọ.
Ẹ lè ṣe.
Tìjìbí lè ní í ṣe láwùjọ.
Máa fọkàn tó kù.
Gbogbo ohun tí mo bá bá ẹ sọ ni kò gbọ́ báyìí.
Kí ni?
Bẹ́ẹ̀ ni.
Lámbébé màmá dalẹ̀ àwọ̀.
Ilẹ̀ ilẹ̀ ilẹ̀.
Màmá jẹ́jú àwọ̀.
Kò gbọ́dọ̀ lọ o. Kò gbọ́dọ̀ lọ o. Kò gbọ́dọ̀ lọ o. Èmi ni.
Bàbá o. Olúwa mi o. Olúwa mi o.
Tani tani.
Ẹ sì pa mí lọ́mọ ogun.
Ta ló ń tọ̀hún?
Èmi ni.
Ìwọ.
Ó dà wòkè kọ́ wọlé nílò ráyé mọ́.
Láàrin èmi àti.
Afọ́kọ́rọ́ máa jẹ́ afọ̀kálẹ̀ awolẹ̀ gbọ̀lọ̀gbọ̀. Adé bá rí má bàrún gbọ̀n. Ìtẹ́bọ̀rá dìmọ̀ lọ́rùn gbọ̀ngbọ̀ngbọ̀n. Ó ti lọ́tí olóbì. Ẹ bọ́ra wọ́n sì bọ́ ọjà. Ó sì gé yàn náà kú ni. Àwọn bá ń bọ̀ lójú.
Bẹ́ẹ̀ni.
Ó ti dá.
Tó bá lọ gbàgbọ́ ń bẹ́ẹ̀ mi tó lóró. Alápàǹdẹ̀dẹ̀ ló kọ́lé agbede méjì ayé ìwò òrun. Ayé ìyá mi, ọ̀pá bí, ọ̀la bí, ọ̀pá bí dà.
Ó ń pariwo létí mi. Ajímọ́rísẹ́ lórúkọ tẹ ọgbọ́ngún. Ó ti mọ̀ mbà. Àmọ́ bíi tásà lórúkọ àpẹ́yìnyà mi àjẹ́. Ìwọ mo di ọ̀mú. Ìwọ. Adigun. Ọ̀sìntán tó wọlé. Ọ̀sìntán tó wọlé.
Wo tó bá lọ gbàgbọ́ ń bẹ́ẹ̀ mi tórótóró. Ìwọ ẹ̀dẹ̀ pápá ló fẹ́ mẹ́ja. Ó dẹ̀gẹ̀rẹ̀ ó lè fẹ́ mọ̀mọ́ tẹkùn. Àjòkò àjòkò láàrin èmi àti ọ. Ooo ó sì ń rí mi gàgì.
Òyìnlẹ́ mọ̀ pa ìwọ ọ̀tọ̀ bá mi dẹ̀ wò ìwọ. Ìwọ mi tiẹ̀ ní irọ́ ló pa kí lélẹ́yìn.
Ikú tí ó pa ọ́.
Yóò pa mí lélẹ̀ èmi ti kọjá gbogbo bẹ̀yìn.
Ilẹ̀. Ilẹ̀.
Ah!
Èmi ni.
Ah!
Ẹ̀yọ́ mọ́lẹ́kùn máa bọ̀ ọ́.
Bẹ́ẹ̀ bá ní kú, bẹ́ẹ̀ bá láyè, àwọn ọ̀tá wọn ní kú.
Olúwa mi o.
Olúwa mi o. Ẹ̀rọ ẹ̀rọ.
Ẹ̀wẹ̀ súnmọ́ bí, súnmọ́ bí, súnmọ́ bí. Gbogbo wọn ti rí mi bí dọ̀dọ̀ bẹ́ẹ̀ ni.
Bàbá mi kò kú tán o, ó kéré ju owó ẹ̀rọ
Ẹ̀wọ̀ ẹ̀wọ̀ bí òkú tán, ẹ padà dà, ẹ padà dà, ẹ padà dà.
Tí mo ti kà lẹ́sẹ̀ bàbá mi mo ti.
Ó yẹ fún ẹ fún.
Bàbá mi ń wò sẹ́ máa pa yẹn.
Yóò dà fún yín, ó yẹ gbéra sọ. Ẹni ẹ gbéra sọ.
Bàbá mi jẹ́ pàpà.
Ẹ̀yin dà, ẹ̀yin dà, ọmọ yẹn ọmọ yìí dà. Yóò dà fún yín, yóò dà fún yín. Ó yẹ palẹ̀ mọ́ ẹ̀, ó dilé, ó dilé.
Ọ̀rẹ́ mi, ǹjẹ́ o tiẹ̀ gbọ́?
Pé kí ni?
Pé wọ́n jí Olúọdẹ gbé.
Ta ló jí gbé?
Ẹlẹ́kùn mẹ́fà ni. Kódà ó ti gbé, ó pa, ó tún gbé òkú rẹ̀ lọ pẹ̀lú.
Ẹlẹ́dùmarè o, bó wàá lẹ́sẹ̀ sọ̀rọ̀ lẹ́kùn mẹ́fà sí ní ìlú wa báyìí.
Kódà oko tí mo wà, mò ń bẹ́ lọ pé Ọlọ́run má jẹ́ ó ká mi mọ́ oko ni.
Àjàní kò lè ka ọmọ ko, torí wọn ní ibi tó owó bá wà ló máa ń lọ.
Ibi tó bá wà ní mọ́ ń lọ. Èmi náà mo tètè ń lọlé torí wọ́n ní figi yìí ṣe.
Ó dáa, ṣùgbọ́n má gbàgbé o, á pàdé nídìí ẹmu.
Ẹ kò sí wàhálà.
Elédùà, ṣé mo kúkú padà sílé báyìí Ọlọ́run? Tẹ́lẹ̀ ẹlẹ́kùn mẹ́fà bá kálu ẹ̀ mọ́ inú oko báyìí, tó bá lólu ẹ̀ yóò pù, ó bá tún gbòkó lu ẹ̀ lọ, ògùn owó dé.
Èèyàn gbọ́dọ̀ dúró tààràtàrà mọ́. Wo ọdẹ, ṣé o rí ìdúró òsì, ìbẹ̀rẹ̀ òsì fẹ́ni tó bá ṣe kíni, fẹ́ni tó bá gbódó mi. Pé bó o ṣe dúró tó o.
Yéé yéé yéé.
Bó o bóyá wèrè ní.
Ọdẹ gbé yìí, ọ̀pá wa ni.
Èyí la rí bóyá ilẹ̀ ń ṣe láwọn ẹbí. Wá ọdẹ, bó o bá máa ṣeré máa mọ eré yìí ò fẹ́ ṣe o. Wá eré yìí ó máa lágbára.
Ṣé ẹ̀rù ń bà yín ni? Ṣèbọ́ ọmọ ọdẹ lẹ pera yín?
Rárá, ọdẹ ni wá.
Ọdẹ àbọ̀ ọdẹ?
Ọkùnrin sọdẹ, ọdẹ ni.
Ọdẹ ni yín?
Ọdẹ ni wá.
Ọdẹ ni yín.
Wo jọ̀ nítorí Ọlọ́run, bó o bá máa ṣeré, má ṣeré yìí mọ́. Yìí.
Yìí.
Yìí. Yìí jọ ṣeré mi, má ṣeré yìí.
Ẹ̀yin ọmọ ọdẹ.
Èwo la tún ní gbọ́ báyìí?
Àbùdó lajú wálẹ̀ kí tàlùbọ̀ kò wọ́ báyìí.
Tàlùbọ́ kò wọ́. Èèyàn náà ò ní lajú ẹ̀ lẹ̀ kí tàlùbọ́ kò wọ́, tó bá jẹ́ pé èèyàn ló pera ẹ̀ lóòótọ́.
Àti wá lajú wálẹ̀, ó ti wá kó wọ́ Olúọdẹ. Ẹlẹ́kùn mẹ́fà wọlé wá, ó sì pọn Olúọdẹ, ó sì gbókun Olúọdẹ lọ, a sì rókun, àráyè Olúọdẹ, a sì ń wọ̀. Ṣé bá ti mọ wò nù?
Ọ̀rọ̀ ló sọ yìí o, ọ̀rọ̀ ló sọ yìí. Ṣé o rí ọ̀rọ̀ yìí ó sọ yìí? Bí n bá sọ fún ẹ pé ọ̀rọ̀ yìí ó ṣí mi ní làákàyè, mo dẹ̀ wá rò lọ pé nígbà tí ẹlẹ́kùn mẹ́fà tó ṣe kíni tó ti wọnú ìlú yìí wá, tó ti wá pọ̀ Olúọdẹ ṣáká, ó dẹ̀ gbé lọ bìlà, ló jẹ́ ká ti ronú gbà yẹn, ló jẹ́ kémi gangan fún ara mi kí n ti mú bọ́n dẹ́lẹ̀ pé n kò ṣọdẹ mọ́. Olóde tó jẹ́ pé òun á máa wà níwájú báyìí, àwa máa tẹ̀lé lẹ́yìn, a máa gbé bọ̀n báyìí. Bó bá ṣe ń yí pòpà, a máa máa yí pìgbà, bó bá yí pòpà, a máa yí pìgbà. Ẹlẹ́kùn mẹ́fà wá wọlé wá, ó wá gbé lọ kàṣà, adẹ̀ wá ń wò. Ṣé kò jẹ́ ká fi iṣẹ́ ọdẹ lẹ̀? Ká jápa.
Ṣé ohun tó sọ ọ̀rọ̀ ń bẹ́ẹ̀ nù?
Ẹ̀yìn sórí ọ̀rọ̀ tí ọmọ òye mi sọ yìí, ọ̀rọ̀ gidi ni, ọ̀rọ̀ wà níbẹ̀ púpọ̀ jù. Á dáa fún ẹ, kò ní
Jẹ́ kí n sọ kinní kan fún ẹ sórí àwọn àgbà bọ̀, wọ́n ní màjàmásálà máa kíkanjú.
Akíkanjú yìí ò bá màjàmásálà.
Agbógun lọ kà á gbógun lọ. Ẹ jẹ́ kí n sọ kinní kan fún iṣẹ́ rí Olúọdẹ fúnra ẹ̀ ló fi ra ẹ̀ lẹ̀ o. Tó bá jẹ́ pé bíi tèmi ni, èmi tí mo bá ṣe ọdẹ yìí nílé, màá sásẹ̀gbẹ́ kan, màá wá wo nǹkan tó fẹ́ ṣe. Àmọ́ Olúọdẹ ó fi ra ẹ̀ lẹ̀, ó ti gbógun lọ nìyẹn. Màjàmásálà máa kíkanjú.
Kò jẹ́ wípé ṣé o rí ìrùwọ̀ gan bó ti wà ni ò jẹ́ kó o sásẹ̀gbẹ́ kan. Ṣé o mọ̀ pé ìwọ bá iṣẹ́ yìí lẹ̀ ni, ìwọ àti olórí ọdẹ ẹjọ́ bá iṣẹ́ yìí lẹ̀?
Ẹ wò ó, ẹ jẹ́ akólà kó lẹ́kọ̀ọ́.
Ẹ kó kọlà.
Ẹ kó kọlà, ewélé kọlà sílẹ̀kọ́. Ẹ wò ó, ẹ jẹ́ wí nǹkan fún yín o. Ẹ mọ̀jà àwòrán wa báyìí o. Bá a bá tiẹ̀ rí ẹlẹ́kùn mẹ́fà pa, bá a ti rókù Olúọdẹ ní kẹjá wa o. Ṣé
ẹ wò, ẹ má jẹ́ ká wá àkọ́ tí ò sọnù kiri. Òkú Olúọdẹ ti lọ tèfètèfè.
Òkú tó ti Òkú tó ṣe pé
ṣe ti gbọ́? òkú Olúọdẹ ó ti lọ tèfètèfè.
Bó ṣe gbé òkú yẹn lọ, wọ́n lọ fi fọ́kọ mu ni.
Ẹ jẹ́ ká máa lọ, ẹ jẹ́ ká wá àkọ́ tá a máa ṣe. Ẹ kúrò lórí ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yìí kẹ́ ẹ. Ẹ jẹ́ ká máa lọ jọ.
Ká máa relé.
Níbo ló fẹ́ dẹ̀gbẹ́ lọ ní tìyẹ?
Mi ò dẹ̀gbẹ́ mọ́.
Kí ló
ilé yánu.
Ọ̀rọ̀jọ́gbọ́ wọnú gbọ́. Ìjọkùn ọ̀rọ̀ àwọ̀dàn má wọ̀ má wọ̀ làwọn ejò là adíáfún èrìgì àlọ́ tó lóun ó jọgbọ́n òbí tán. Wọ́n ní wọ èrìgì àlọ́ kó tó jọgbọ́n òbí tán. Ire gbogbo àdàwà ògìrì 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 ibi tá a bá fi yọ̀ sí níyọ̀ ń ṣomi tiẹ̀ sí. Ire gbogbo àdàwà. Ẹlẹ́kùn mẹ́fà.
Ó bàbá.
Ẹlẹ́kùn mẹ́fà.
Ó bàbá.
Ẹlẹ́kùn mẹ́fà.
Àwọn oúnjẹ yìí lè gbẹjọ.
Ọkùnrin làkọ.
Ọkùnrin làdá, ẹni tó mú dání fúnra rẹ̀ ọkùnrin náà ni. Ọ̀ọ́ni bá wọn kúkú ọ̀wọ̀wọ̀, ọ̀ọ́ni bá wọn gbé gbùrùgàjà láì tọ́jọ́. Ẹlẹ́kùn mẹ́fà, kí ni bẹ́ wájú rẹ̀?
Akèrègbè ní bàbá.
Akèrègbè ni wọ́n ń pè é. Wòmí wò, akèrègbè tó ń wò lọ́wọ́ mi, inú rẹ̀ mo parí iṣẹ́ ògbójú ọdẹ ọ̀hún sí, tí mo jóṣẹ́ ọ̀hún síbí. Mo sì ti parí gbogbo ètùtù tó bá yẹ kí n ṣe. Wòmí wò, lọ́jọ́kíjọ́, ní ìgbàkígbà tí ayé bá ń jí ayé, tílẹ̀ bá ti mọ́ sóde ayé, kọ́ tó bẹ̀dà àlàyé kankan wíjọ́, òun ló máa fi fọ́kàn mu o. Kò yọ bí? Gbà. Agbára rẹ tún lè kàn sí.
Wọ́n gbé.
Wàá gbọ́ o, ìkìlọ̀ pàtàkì rẹ̀. Ní gbogbo ọjọ́ kíjọ́, tọ́nà bá dí gágá, tọ́nà dí gógó, tíwájú òsè lọ, tẹ́yìn òsìṣẹ́ padà sí, tọ́ ọ bá ti fi lè gbé yìí lura lówùúrọ̀, kò sí bó ṣe ṣe. Ọ̀nà kì í dí mọ́jọ́kọ́jọ́ má yọ, ọ̀nà kì í dí mọ́rùn, kórùn má ràn tiẹ̀ lóde ayé. Kò jù bẹ́ẹ̀ lọ. Kó rí bẹ́ẹ̀, kó ṣe bẹ́ẹ̀, torí wà tìrèké.
Ẹ̀yin ìyá kékeré ẹlẹ́yẹ, àgbà ẹlẹ́yẹ àti ogún ẹlẹ́yẹ, mo mà rẹja lọ́gùn.
Bẹ́ẹ̀ni, nínú ọ̀gbun òun lẹja ń gbé.
Ẹ nà ń bẹ̀.
Ọmọ káàbọ̀, ọmọ kúrin, ọmọ kúṣẹ́, ẹkùn mẹ́fà. A kì í ṣe ní ohun èèwọ̀ nífẹ̀ẹ́ tí binibini bá ń bini abèkélé rè. Ọgbọ́n àbọ̀ ọ̀gbọ́. Ibi tó o ti ń bọ̀, ọ ò gbọ́dọ̀ ṣe nǹkan kan bẹ́ẹ̀, ọ ò gbọ́dọ̀ fọwọ́ mú nǹkan kékeré báyìí bẹ́ẹ̀. Ọ wá lọ ọbẹ̀ ní ìsìn ọkẹ́rù ọkẹ́rù ọ̀ ń bọ̀. Wá sọ fáwọn ọmọ rẹ wípé gbogbo ń tẹ́ ẹ kó ìpátápátá kí wọ́n dá padà.
Ẹ dá padà. Gbogbo ń tá a kó ká kó padà.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin lẹ́nu yín.
Bẹ́ẹ̀ni.
Ǹjẹ́ yìí ti gbàgbé ni?
Pé kí ni?
Nígbà bí kọ́ndíkan ni.
Ẹ̀yin wá ní kí ni? Ní tó béèrè ni.
Tí tó bá ti balẹ̀ kò tún padà sẹ́nu mọ́. Ṣé ti gbàgbé pé gbogbo nǹkan tàjẹ́ bá kó jọ ó lè ní ògbà ni? Lẹ́yìn ẹ̀yin ọmọlẹ́kùn mẹ́fà o.
Bẹ́ẹ̀ bá ní kú, bẹ́ẹ̀ bá láàyè, ọwọ́ táwa ló ní kú.
Wíwọ́n epo ní àbíta ìrora níwájú yèyé tiwa lọ́wọ́ ń dún mọ̀ọ́rùn mọ̀ọ́rùn, ẹrù ò bá ọ.
Ẹ wo, ẹni tó bá ní kí ni wọ́n fẹ́ ṣe òní wọ́n mọ̀ ń ṣe hàn. Bẹ́ẹ̀ ni yèyé tiwa ń sọ̀rọ̀, ìwọ náà tún fọhùn. Bẹ́ẹ̀ ni.
Lẹ́nu wọ̀.
Àbẹ́ màá rà wọn dìde rẹ̀ lémi náà.
Olúwa mi o.
Ẹlẹ́kùn mẹ́fà. Ẹ wá ara ọ̀tún ni. Ara ọ̀tún bàbá dá.
Olúwa mi o. Ẹ̀yin ọmọ ẹlẹ́kùn mẹ́fà o.
Olúwa mi o. Ló kéré jù owó ẹ̀ lọ.
Ẹ wò ó, ó dàbí àwọn fẹ́ relé.
Bàbá ẹ má ṣe yín o, ẹ tẹ́ bá wà lọ kí là máa jẹ.
Ẹ wò bí ẹ má dalẹ̀ ara yín o, gbogbo ẹrù tó wà níbí àti tó wà nílé ẹ lọ pín gbogbo ẹ̀.
Olúwa mi àníbí lọ o.
Ẹ má dalẹ̀ ara yín, ẹ má dalẹ̀ ara yín.
Ẹlẹ́kùn mẹ́fà.
Ẹlẹ́kùn mẹ́fà o.
Bàbá mi ẹlẹ́kùn mẹ́fà.
Mẹ́fà. Ẹlẹ́kùn mẹ́fà. Ẹlẹ́kùn mẹ́fà.
Bàbá mi ó ní gbére.
Ẹlẹ́kùn mẹ́fà.
Bàbá mi ẹlẹ́kùn mẹ́fà onílé onílé o. Bàbá mi rìnrìn àjò onílé.
Báwa ti ṣe ní. Sọ wá rí ìdí tí ó fi wá jẹ́ pé ọdún yìí wá múlẹ̀ gangan gan. Ọkùnrin tí ó fojú rí yẹn ògbójú olè gidi ni, àgbà lọ́wọ́ mẹ́rin balẹ̀ jòǹtó lẹ́nu tí ò sì sẹ́ni tí ó sọ pé ohun tó ṣe ọ̀dà. Àmọ́ gẹ́rẹ́ báyìí lọ́wọ́ pálábẹ́ ẹ̀ ségi, ó wá wò pé kàkà kéku má jẹ́ ṣiṣẹ́ o, òun á fi ṣàwàdànù. Ó wò yí pé ẹ̀yìn àgbàre ó sì sàn jojú àgbàre lọ, lọ́ba wọlé. Àmọ́ kó tó lọ, ó fi ọ̀rọ̀ sílẹ̀.
Ọ̀rọ̀ tó balẹ̀ sọ ló ń jà ràyìnràyìn. Sọmọ pé bẹ́ẹ̀ kò ló bá lanu báyìí, tó bá lalẹ̀ báyìí, ilẹ̀ á lanu fún, ilẹ̀ á sì sọ̀rọ̀ jáde. Lọ́dún náà o, lọ́ba sọ̀rọ̀ lẹ̀ pé kó tóun bá ti lọ o, kó máa ṣèrántí òun o. Ìrántí ẹ̀ lórí tí wọ́n ṣe tó lọ́ọ̀yà lẹ́nu. Kó wá tó di àsìkò yìí, àwọn olóyè ìlú, ọba ìlú, gbogbo wọn wọ́n kọ̀, wọ́n ti gbàgbé ráyèráyè ti ra wọ́n yè wọn ọ̀ràn tí máa ṣọdún mọ́ tí wọn kà wọn kí ni nígbà tí èsì ọmọ ìlú wa wọ́n kàn wò pé èèyàn lásán ṣá. Lọ́ba di pé ọdún kìíní lọ, àṣe ìkejì, àṣe ìkẹta, àṣe lọ́ba di pé gbogbo ẹ̀ yíwọ́, ẹni tí ò gbé ń gbé, ẹni tí ọ̀fọ̀n bẹ̀rẹ̀ sí í fọ̀n. Wò kàyéfì ibẹ̀ ni pé ọba lọ́kọ́kọ́ jí nǹkan gbé. Ẹ ní gbogbo ìlú bá ń jalè, lọ́ba di pé wọ́n bá lọ fún nífa, kí ló ń ṣẹlẹ̀? Àfàwáyé nìkan la fẹ́ wọ́ níjọ́ náà. Lọ́ba ifá bá ní a ti sọ ọ̀rọ̀ àkọ́kọ́ nu, ọ̀rọ̀ tí àgbàlagbà kan bá lẹ̀ sọ àrántí ẹ̀ mọ́, ọ̀rọ̀ kí á ní lọ́ba ní ẹni yẹn sọ báyìí sọ báyìí, lọ́ba sọ di iṣẹ́ o, lọ́ba jẹ́ pọ́dọ̀ ọdún àfi ká máa ṣọdún ìfẹ́ wọ́. Ọdún ìfẹ́ wọ́ làwa ń ṣe. Lẹ́yìn tí èyí torí wọ́n tún kú lọ́dún tó ń bọ̀.
Ohun ọjọ́ kìíní àná òun ló wá di àṣà àti ìṣe inú ìlú yín.
Àṣà ẹ èèwọ̀ bomi ọ̀kàrẹ̀ ẹ̀kọ́ ẹlẹ́kọ̀ọ́ lẹ́gbẹ̀ẹ́lẹ́gbẹ̀.
Ó ti yé mi. Ẹ ṣeun bàbá o.
Ó pọ̀ tó pẹ́ máa lọ lẹ́yìn.
Àmọ́ tó rí yín.